Tó ń sọ yìí o, kò sọ̀rọ̀ ń bẹ̀ rárá. Ẹni bá máa gba kọ́bọ̀ àgbà kóńdó ni. Bẹ̀tà tí wọ́n ń béèrè mo làágùn kí n tó rí ni. Tí wọ́n náà bá dẹ̀ máa gbarú owó ẹ̀ padà lọ́ọ̀ mi, wàá ṣe gan ni o, àwọn èèyàn abẹ kẹ́dùn o. Wọ́n máa gbọ́rọ̀ gbé ẹnu lé.
Tó bá òun ni.
Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ o.
Ṣé torí mo wá fẹ́ tọrọ bẹ̀tà lọ́wọ́ yín náà lẹ́sẹ̀ wá ní n wọlé?
Ok, kò tó torí, kò tó torí. Irọ́ o, bá mọ̀ pé màá kò jẹ́ ká wọlé.
Ó ga o. Mi ò lé, mi ò wọlé, àmọ́ yìí ní pẹ́.
Ẹ ò ní pẹ́.
Òun lẹ gbọ́n òun.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Ẹ dákun, ẹ ṣe mi jọ.
Ọmọ Kàtàǹgà, kí la fẹ́ pẹ́ fún? Àgbẹ̀ tó bá pẹ́ lóko fẹ́ jíṣu ẹgbẹ́ ìwà ni àákàn lọ pa àdẹ́ẹ̀dẹ́ pa ló bá tán.
Ní yóò mọ dùn tó bá ẹ dákun, ẹ Fèmí ilẹ̀ ìjọ lórí bẹ̀tà náà lẹ́mọ̀ ní kí lù ẹ̀ mọ́ wọlé.
Ọmọ Kàtàǹgà táwọn àbọ̀ jáde.
Ṣé ẹ lè fún yàn ni kẹ́yà hàn mí ni o.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Mi ò ní hàn ẹ̀kẹ́, máa bọ̀, má jẹ́ kó pẹ́.
Ẹ rọra jọ̀rọ̀, ara yóò mọ gbọ̀ngbọ̀n wèrè nu.
Tó bá ti kan irú nǹkan báyìí, èèyàn gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Àwọn eléré ibu ara lé ó sọ̀ọ̀sì ní ẹ sáà ní sùúrù.
Jẹ́ àlọ́.
Ẹ wá èwo ń gbogbo wèrè náà. Bájá bá ń sinwin, ó yẹ ó mojú olówó ẹ o. Ẹni tó bá ń wẹ́gbẹ́ yóò dọ́run, òun la fọ̀rọ̀ ẹgbẹ́ ìṣe. Wọn ò lè wá lajú mi kalẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ṣé bàbá ń ṣẹgbẹ́, ṣébi ká má mọ̀ ọ̀bà ara wa ni? Ẹ dákun, ẹ jẹ́ orí ó pé o.
Kò fò sí ọ̀rọ̀ kan ló ń sọ ń gbòòrò ẹnu, kì í sí ọ̀rọ̀ rárá. Kí ló dé ní ṣàṣẹ dáyé ni? Àwa náà ti ń ṣẹgbẹ́ ó tójọ́ mẹ́ta o. Kò síbi tí wọ́n ti mọ́ pẹgbẹ́ lẹ́ẹ̀mejì kọ̀pọ̀, ẹ̀ẹ̀mejì kọ̀pọ̀.
Ẹ kí ló dé tó wàá yọgi dání?
Kí ni n fi ṣe o?
Kó o lọ fi lu àwọn ìyálàjẹ ẹ̀ panlé ni.
Sẹ́yìn gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ. Ẹ dákun, sọ̀rọ̀ tó yẹ kó mọ tẹnu olórí jáde rè. Olórí, olórí ọbọ ish.
Ṣé torí mo ti wá jó lórí báyìí, mi ò lè sòtọ́ ọ̀rọ̀ àbí? Ọ̀rọ̀ ò tọ́ sí mi lẹ́nu àbí?
Wọ́n kéré sí nọ́mbà. Ṣebí wọléwọ̀de la pè yín méjèèjì, ó ṣe jẹ́ ẹ̀yin méjèèjì tẹ́ ẹ dá ẹgbẹ́ jọ náà lẹ fẹ́ tú ẹgbẹ́ ká.
Sáà tí wàá túká báyìí. Kí ni kí lórí rẹ fẹ́ bọ́rẹ̀ lọ́rùn rẹ sí? Èwo ń gbọ̀ràn mi dẹlẹ́rù, tá a bá dàrú ẹ wá dàrú. Àbẹ̀wò tí a bá mọ̀rọ̀ dá sí ẹ̀sìn gbẹ́nu dákẹ́. Ìrẹ́jẹ lèmi ọ̀fẹ́. Ibi sì wulẹ̀ ọmọ ìfẹ́ ìrẹ́jẹ. Sí àlejì ó tọ́ mọ̀ ń bọ́ sọ kọ́ gbọ́ kò sì mú lò ní. Kò sì kán máa pẹgbẹ́ lẹ́ẹ̀mejì kò pọ́ ni mo sọ. Bọ́n bá ti lè pẹgbẹ́ tí wọ́n ti pẹgbẹ́ lẹ́ẹ̀kan, Yẹ́misí ló túkù. Ẹni tí ó bá ti pé Yẹ́misí tẹ́ńtẹ́ bọ̀ ni.
Èmi ṣé àlejò àbí?
Ẹ kí wọ́n á ní ọ́ ìbága ni ojókòó lé ìwọ kọ́ lọ lórí ẹgbẹ́. Bá sì wo jóore, yóò bá ti jóore alala ńlá.
Mo ṣe campaign dagbolé yín rí àbí?
Àdànà.
Kò sí wàhálà.
Kẹ̀kẹ́kẹ́.
Tẹra mọ́. Ẹ mi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́ lọ́sàn-án yìí, mi ò dẹ̀ ráyè àròyé. Ṣé ti gbọ́? Ṣé èèyàn kankan wà tó lọ́rọ̀ gidi tó fẹ́ sọ ká tó mú pàdé ìwà sópin?
Ẹ dákun o, kí la ti ń sọ látàárọ̀? Ṣé kì í sọ̀rọ̀?
Kí lẹ̀ ń tọ́?
Ọ̀rọ̀ la ti ń sọ, ṣáà tsọ̀ lọ ni. Ọ̀rọ̀ gidi la ti ń sọ látàárọ̀.
Òchì ló ń tọ́.
Òchì.
Bọ́ ọ bá fẹ́ gbọ́, òchì òchì gidi ló ń tọ́.
Òchì ọ̀lọ́ lèmi ń sọ látàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀là rẹ̀.
Ń bẹ lára àwọ̀ náà.
Ó ìwọ gan ló yẹ kó mọ̀ pẹ̀lú ọmọ bẹ̀ta. Mọ́wọ́lú mo fẹ́ kó mi lè. Ń bọ̀, ẹ ti ń bọ̀, jẹ́ kó mi lè, jẹ́ kó mi lè.
Akẹ́lẹ̀ ń dùn mọ́ mi, ń dùn mọ́ mi.
Ṣé ń dùn mọ́ ni sọ̀rùn mi fẹ́ já? Èèmọ̀ wọ̀lú ẹni rẹ̀ lọ. Yéè, kí n mọ̀ yọ, ó ti dẹnu kọlẹ̀ síbẹ̀, ṣé ká filẹ̀ sí kò bóyá kí n filẹ̀ kó fi lè sí. Ọmọ tí dìde padà. Yéè.
Àmọ́ bẹ̀tà rọra ṣe máa pọ̀ra.
Kò gbèrègbè.
Ó lórí.
Owó rẹ̀ ńkọ́?
Olórí, báwo lẹ ṣe mọ́ ń ṣe báyìí? Ṣebí méjì mo dá lọ́sẹ̀ tó kọjá, ṣé ẹ̀wọ̀n nù bí ọwọ́ yín ni?
Sóríire ò burú. Ó ṣe wá bàjẹ́ ọ̀rọ̀ báyìí, ó ní làákàyè o. Kémi wọnú ìwé ọwọ́ mi. Mo ti dájọ́ jẹ́ mo ti dájọ́. Èwo lẹ wọnú ìwé ọwọ́ yìí sójú ń dìyà rẹ̀ ni. Ẹjọ́ orí ọmọ pé inú ẹgbẹ́ yìí o. Ẹ dákun wa ìyàwó ọ̀dẹ́kun owó tí ń kò jẹ.
Ń gbọ́dọ̀ àwọn tó wọnú ẹgbẹ́. Wọn àmọ́ tí ìdè àbí ta ní jọ́dẹ́kù.
Sára yín ọ̀fà.
Ta ni?
Ta ó ní?
Balinga.
Ìwọ mò ń bá wí.
Èmi. Kò fò sí ọrí ó síìkì gan tí èsèré.
Ara yín fà. Ẹ gbádùn.
Ọrí ọ tí èsèré.
Ẹ
Ẹ kú pàdé o.
Wo àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀. Bàbá ní kú pàdé ńkọ́. Mo ní bàbá ní kú pàdé ńkọ́.
Kò fò sí àsìkò táwọn àwọn ọmọ ẹgbẹ́ gidi àtàwọn táwọn wòsíwòsí rèé o. Àwọn abánidájọ́ kí ló dé ganan? Tá a ti wá jókòó kalẹ̀ níbi tá a tọ́sẹ̀ lẹ̀. Ajínasẹ̀ tí jẹun ajígbọ́n ni kí aládé ná ẹlẹgbẹ́mẹgbẹ́ o.
Wọ́n kéré. Bàbá pabuké ni ká pabuké, èwo ni ká pẹ́ àǹtí tẹ́yìn ń dùn? Kí ni mo rà ń gbà rẹ̀ gan tí wọn ò sanwó?
Kí n pọ́sìtì ni, kí n pọ́sìtì lọ́ra ń gbà mí kó o lè mówó ẹ̀wà kíá.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ó tó. Ẹ̀yin méjèèjì, ẹ fi sùúrù sí i. Ṣe ti gbọ́? Òótọ́ ọ̀rọ̀ ló sọ, àmọ́ ẹ jẹ́ á parí ìpàdé náà. Owó àjọ rẹ̀ ń kọ́?
Kí lélẹ́yìí mo dáràn? Ẹ gbà mí, sóò jókòó lẹ́kọ̀ọ́ ni.
Mo tọ̀ sára ni.
Kọ́ọ̀sọ̀ blọ̀nsọ̀ ó ti fìdí kò o nígbà tó mọ̀ pé ò ní gbà kí lọ́ọ́ lọ sí bí Yorùbá ní gbèyè lọ gbàlangba fífọ́. Wọ́n ti tó fún kẹ́kẹ́ o kẹ́ o.
Sọ́rí rẹ̀ ò burú. Ìwọ ó ti ṣètò àti tẹ́ nínú ẹgbẹ́ yìí sì wọ̀.
Àwọn ọpẹ́.
Wọ́n mọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ bí eléyìí ibú ọ̀rọ̀. Ṣé mo dá tiẹ̀ sọ̀rọ̀ mi ni?
Ọ̀yàwó.
Ṣètò tó tẹ̀ nínú ẹgbẹ́ yìí wọ́n sì wọ̀.
Wọ́n
Wọ́n wọ̀ gidi gan ni. Wọ́n mọ̀ sọ̀rọ̀ eléyìí.
Ọ̀rọ̀ ni kọ́kọ́ ti sọ̀rọ̀ tó. Sẹ́ni mi ò rí rẹ̀.
Mo dáadọ́.
Sẹ́ni mi ò rí rẹ̀.
Olórí mọ̀ náà mi. Olórí mọ̀ náà mi.
Ó tó.
Eléyìí ibú. Ẹ bá mi mú ẹ̀sìn bá mi mú. Ẹ filẹ̀ filẹ̀ àtẹ̀wò nínà bí.
Ṣé kádà ní agbára?
Eléyìí ibú ni ọ́.
Ọbẹ̀ ké. Ara náà ń dọ̀ ọbẹ̀ ké.
Ẹ kúlé bá mi. Ẹ kúlé.
Bí n bá kú lé ńkọ́? Mo ní bí n bá kú lé ńkọ́, ṣé kí n kú títì ni àbí kí n kú sínú oko àbí n kú sójú ọ̀nà? Àmọ́ mọ̀ ńgbà tó rìnrìn mérè sì gbé àlùsẹ̀ wà lọ́lá tó rọ̀ ẹ tó wá ń wọlé bọ̀ lóru yìí. Ṣé ìwọ mọ̀ pé jàkùmọ̀ kì í rìn di ọ̀sán, ẹni abíire rìn ro ni? Bọ́ọ̀ bá tiẹ̀ wá ro gbogbo oyún, ṣé o mọ̀ pé ọ lágbàlagbà ń lé tọ́ dáná oúnjẹ fún? Kódà.
Ẹ má bínú bá mi, àwọn wèrè tajọ́ ń sẹgbẹ́ má bọ̀rẹ̀ jẹ́ náà fẹjọ́ burúkú dá mi dúró.
Ìgbà wo lọ̀rẹ́ ò ní bàjẹ́? Ìgbà wo lọ̀rẹ́ ò ní dànù tí ò ní pin ìkìn? Ńgbà tó jẹ́ wípé ẹgbẹ́ mérè ṣègbè àlùsí ẹ̀wà tẹ́ ń ṣe káàkiri ni irú ròǹbòrùn ní ọ̀kan ògbé kan bí òwú jàǹgó ni. Mo sì ké tó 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 mo wí tèmi fún ọ tó ń gbọ́ ọba yá ó jókòó kọ̀rọ̀ bìkan máa rántí gbogbo ọ̀rọ̀ mi pé bàbá yìí sì sọ tó pé kí n má rìnrìn kùnrin.
Ṣé mo wá rìnrìn ranù lọ ni? Mo sáà ti ṣàlàyé fún yín pẹ́gbẹ́ ni mo ti pẹ́.
Ó rìnrìn ranù lọ, oṣooṣì lọ ní látòrọ̀. Ẹ wo ẹ̀yìn bọ́nà lé torí ebi ti fẹ́ lù èmi pa mórí ìjókòó látòrọ̀. Gbé oyọ́nu kó gbé kaná àtomi ọbẹ̀ kó wá wọ́ ẹ̀yìn ẹ̀bà tí ń bẹ́ nínú ké tí mo jẹ kù lọ́sàn-án, ó bá ń bò sórí ẹ̀ kó gbóná lálálá. Ọjẹ́ rọra rọra kọ́ má fẹnu gbálẹ̀kùn, bọ́ fẹnu gbálẹ̀kùn gbogbo àwọn wèrè tí ń pè ọ́n ta ẹnu rẹ̀ ọ̀gá sọ̀bọ̀lọ̀ báyìí wọ́n làwọn ò rí ọmọ. Èdè bàbá jẹ́ o tó nídìí ní ń dà o, ọ̀rọ̀ mi kọ́ má dojú rú.
Pẹ́rẹ́ kò sóṣì. Pẹ́rẹ́ kò sóṣì.
Ara wọn lò síwá o, bọ́dà mi.
Ìdáhùn yìí ló máa ń jẹ́ kí n máa mọ̀ pé ara wọn gangan lòṣì wà lóòótọ́. Ṣé káníkádàrá lọ ṣe bó ṣe yẹ kó ṣe gangan ni ìyàwó bàbá Davido lọ ẹ̀kẹ́ yìí jẹ́. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ṣe rí òkè mẹ́sì iwájú yín méjèèjì yìí, pẹ̀lú nǹkan tẹ́ kó yìí, ká ní pójú ṣe dá kíní àwọn méjì ìlú ni màá ti jòkan lẹ́gbẹ̀ẹ́, màá gbẹnu sí kejì, màá máa fà á lẹ́gbẹ̀ẹ́gbẹ̀.
Agoro.
Ẹ ọkùnrin yẹn.
Kí ni nǹkan tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ rà?
Ràkẹ́ ṣé yín ní tara yín fẹ́mi ni? Ọ̀dọ̀ mọ̀lẹ́bí lèmi á ti rà yín. Gbogbo ìta kan ń ṣe mí kàn wò pé kàkàn fi ṣeré ọmọdé, eré bojúbojú. So tó bá yá màá dọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí, àkàn máa lára wa bí oyin.
Kò ní dáa fún un.
Àmì Jésù. Aṣọ òfò, aṣọ àdánù, aṣọ àìríṣe, aṣọ àìríjẹ, aṣọ àìrímu kò ní dáa fẹ́mi.
Wá sóríire ò burú ṣá.
Kí lẹ rí?
Wọ́n ń dìyẹn nífa. Kí wà á títa ní mọ́ lára yín?
Yo.
Dákùjọ, ṣé mo jẹ́ tọ́ntọ̀n ni?
Ibì kan lèèyàn ti bọ̀.
Bí wọ́n bá tiẹ̀ wá ń pe gbogbo ẹran tó níwò, ṣé bí ìgbín bíi tiyín wà ni? Níwò tó ò ní nǹkan kan, tó ò jẹ́ nǹkan kan, tó ò lówó kankan lọ́wọ́. Ẹ́ olórí ibú ara tó gùn lọ́rùn bí ìgò magi. Jọ iṣẹ́ wo ń bàbá rẹ gan ṣe pàápàá? Ìwọ bíríkìlẹ̀yà lásán lásán. Ẹ́ Wá ní kémi àti ẹ kájọ mọ́ lára, kájọ mọ́ ṣe kíní kan, kájọ mọ́ ṣe kíní kan kíní kan níwọ̀n kíní kan tó dàbí èkúté ṣọ́ọ̀ṣì.
Wá o, wá o, kí èwo ní gbogbo kí ló ń ṣe àdé? Nítorí pé a kàn wò pé ok o, pé ká bó ṣe wà yìí o, káyẹ̀ máa lọ polúkúrú muṣu, kí gbogbo ibi tó yẹ ká bẹ́ẹ̀ fi oil sí, lubricant oil, ká máa bẹ́ẹ̀ fi sí ojú necessary thing. Ó wá ń ṣe rádaràda. Kí ló ń ṣe ẹ́? Ṣé ìwọ wà lára àwọn obìnrin àsìkò tó ń sọ ni? Àbí bó ṣe wà yìí ó dáa tó sinimá àmọ́mọ́ ni? Má jẹ́ kó yẹ lẹ́nu, sinimá àmọ́mọ́ ₦50 là á fi ń wò. Bẹ́ẹ̀ mo sọ pé every Friday ní date ọ̀tún yẹ, time ẹ̀ ń yẹ. Kí ló ń ṣe ẹ́? Wá ń ṣe bíi kíni? Kí ló wá ń ṣe rádaràda?
Níyàn àmọ́mọ́ náà.
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, má wá ṣe kíni o, tọ̀dọ̀ ẹ lè gbẹnu sókè díẹ̀ o.
Ẹ kò sí wàhálà, ẹ mọ̀ pé general tiẹ̀ ṣó ti yé yín, kódẹ́ẹ̀dì ń tèmi wá gbà báyìí. Sinimá òfò, sinimá ọ̀ràn tẹ́ ẹ̀ ń wò ₦50 lọ́mọ wò, ṣó ti gbọ́.
Ní sùúrù, kí ló ń ṣe ẹ́? Sórí tọ̀dọ̀ ẹ̀mí nílò commercial, private ni màá lò. Bó tiẹ̀ jẹ́ kan jẹ́ kí n débẹ̀ wò, màá dẹ̀ fi nǹkan sórí tọ̀dọ̀ ẹ.
Ìwọ ọmọkùnrin ọmọ ń tó wẹ̀rẹ̀.
Lórí kankan máa ṣeré ọmọdé, eré gbádìgbádì gbàdìgbàdì.
Mo ní ọ̀rọ̀ a máa lọ jẹ́jẹ́ báyìí.
Àló lè lè bẹ́ẹ̀ tàyé kankan tí ó.
Ayé òfò ló ṣe lórí ibù. Àwọn ọmọ better life ní ìtajà rẹ̀. Abalajọ tí gbogbo àwọn obìnrin àdúgbò yìí tá a fi jọ àwọn ọkùnrin lójú. Dájúdájú kíní rẹ̀ ó ti làdẹ́yìn.
Kò bá àlàdé wájú kí n tiẹ̀ ń bẹ̀ kí n tu ọ dákun jọ torí Ọlọ́run tí wọ́n bá kárù rẹ̀ mọ́ mi lórí rò pé àwọn èèyàn ó sọ náà.
Àwọn kì mí kú oríire ni bígbà tí mo gba físà ni.
Wàhálà àwọn ò pọ̀ ni ikú lè rí ẹsẹ̀ bẹ́ẹ̀ ni ìwọ kásẹ̀ ló lówó lọ́wọ́ ni kìbá sàn ó lówó lọ ó tún lẹ́rù lọ.
Sọ́ni tó bá tẹ̀ jẹ́ pé tí olówó nìkan lọ bá sọ ni mo tiẹ̀ gbọ́ tẹ̀yìn o. Sọmọ tẹ́lẹ̀rù àwọn tí wọ́n jẹ́ ìyá yín gan tí ẹrù tiwa tó bá bọ́ọ̀sì sí wọn lára báyìí wọ́n mọ̀ pariwo ooo ooo lèmi náà mọ̀ pariwo ẹ̀sàmì gánjà ẹ̀sàmì gánjà kíni tí gbogbo ẹ̀ ó bọ́ọ̀sì papọ̀ mọ́ra.
Àwọn ìyá rẹ fẹ́ ké ni igbe ló wù wọ́n ké wo má jẹ́ ń tàn bàbá ńlá bàbá yìí tó bá tẹ́rù sírú ọjà tí bàbá yìí orí wọn pa ni. Àjà tí n bá kọ́ wọn style kan tí mo gbé style wọlé style tí ọmọ wa kan ṣe ń jọ sí Tí n bá papò wọ́n mọ̀ stop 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 stop
Irú style? láì ṣe last man. Sorry, ẹ wo jẹ́ n sọ kíní kan fún ọ sọ mọ̀ pé size by size ni.
Iná ló jẹ́ àfi pákéjì kan.
Ọ̀rọ̀ rẹ sẹ́ yé mi ni. Sọrí tó bá jẹ́ pé yìí lọ fẹ́ sọ sọrí àmọ́mọ́ ní tiwájú Ọlọ́run fi kẹ tẹ̀yìn ó tún dáa jù ọ lọ. Ẹ káníkà ẹ sáré ìdíje gan yóò là ọ.
Ta ni?
Bẹ́ẹ̀ tá ní sì tajà rẹ̀ fún wa.
Kí ló gbé?
Ẹ àwọn ọjà tá à ń béèrè lọ́wọ́ yín tẹ̀yìn fi pákéjì sí i.
Ee, better life.
Ẹ kọ́yà ayé rẹ̀ lè bẹ́tà ni.
Ayé ẹ̀ ti run ni, ayé ẹ̀rùn ayé rẹ̀ ọ̀bẹ tà kankan, ayé ẹ̀ ti bàjẹ́.
Kí ló dé?
Better life. Ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ dọ̀la.
Ẹ ṣé tọ́ gbé tọ̀dọ̀ tiẹ̀ wá.
Ṣé ọ̀rẹ́ ọ mo rò para rí òyà ọ̀dọ́ ta ni. Dákun ọlọ́ba nǹkan tó bá kàn jáde kó yé dáadáa sọ lẹ́nu.
Ó ti ẹ sọ́rí àwa ò ní lè lọ àwọn tí ẹ máa ń papọ̀ fún un sọmọ pé gbogbo nǹkan ló ní bó ṣe yẹ kó lọ.
Àwọn pákéjì ìṣòro iṣẹ́ tí wọ́n ṣe wọ́n lámà ní kanlékanlé kó wa lọ ṣẹ́ bá ṣe tán á padà wá fàbọ̀ sínú ilé.
Ṣé pé àwa ṣé pé ọ ṣe style alápapọ̀.
Tí a ti ṣe
Nígbà tí èèyàn la búrẹ́dì
àwọn làwọn èèyàn máa ń dọ́sibítù bọ̀ o lẹ́yìn tẹ́yìn tí wà lọ́kọ̀ọ́jú sájà báyìí tẹ́mi ọkọ̀ yẹn ajá o ní tí wọ́n á ní kọ̀yìn ajá lásán máa tán ní í ṣe tí máa jókòó lè pẹ́ báyìí tí mo papò.
Kọ́ tó dé ti lárẹ̀ fún tí mo kò tí ń lànú lẹ̀ tí sì tí mo kọ́ lẹ́nu báyìí.
Ó yá
Alára mi ò.
Pòpò tẹ́rì kòkò tẹ́rì kòkò tẹ́rì.
Mọ èmi ò fẹ́ kéèyàn máa lọ kókó tẹ́rì.
Ó kò yé wọn, yóò yé ọ lọ́la, àmọ́ mọ̀ kì í yé ọ, yóò màmá yé ọ lọ́la. Mo fi ọ́ sílé ẹ̀kọ́ sí ọwọ́, ọkọ̀ ọ̀kọ́ sí ọwọ́. Mo fi ọ́ sílé ìwé kọ́ kàwé kọ́ yanjú ọ̀kà. Ẹ kí ló dé? Wọ́n sì ń pa láàrú ọ̀dà wọn lóhùn. Ẹ kí ni ìṣòro tó o ní gangan náà mo fẹ́ mọ̀? Ẹ ṣe rí bójú ọba tó lè ṣe ojú ọ̀ma tara ẹ̀ ni. Gbogbo fúlẹ́ńgẹ́ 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 tó ń ṣe káàkiri yìí, ṣé o rántí pé àìsàn kò gbóògùn bẹ́ńtà ni? Bọ́ ọba ko máma kan mi lẹ́yìn ọ̀kan. Torí tèmi nìkan ni ó dàbọ̀ bá máa ṣẹlẹ̀. Dákun, mo máa ń bẹ̀ ọ́ ní ìwọ ọmọbìnrin yìí.
Ṣé wọ́n á ní mo ṣe nǹkan kan ni?
Ẹni jẹ tẹ̀tẹ̀ lára ń fò ó ṣẹ́yọ̀ kan méjì ló ṣe, èwo ò ṣe nǹkan kan. Ńlọ sá wọlé jẹ̀nàjẹ̀nà, ńlọ gba ẹ̀yìn balùwẹ̀ lọ, tọ́lọ́ bomi àgẹ́ bí ẹni tí ń sàlùwàlá. Bọ́ọ̀ bá ṣe nǹkan kan, ṣé ìtọ̀ ló pọ̀n délé tó fi ń sáré jẹ̀nàjẹ̀nà báwọn?
Ṣé wá ń sọ mi ni?
Ẹ wo, wọ́n sọ torí wọ nìkan mò ní. N ò bí kan mi pamọ́ síbì kan. Kí ìyá rẹ̀ ọmọ wa náà ka àbùkù sí mi lọ́rùn pé n ò rí ọ tọ́jú. Dákun torí Ọlọ́run bá bọ́ ọ bá bẹ̀rù orí ara ẹ̀, bẹ̀rù àwọn gbọ́mọgbọ́mọ agbénisowó tí ń bẹ ń gbòòrò. Wọ́n tì ọ́ lọ, wọ́n fi ọ́ sóògùn owó. Wọ́n kà mí lẹ́yìn ọ̀kẹ́. Dákun, mo bí ọ ní àmọ́ mo bí ọ ní ṣàánú mi. Ẹ́ ó sì sọ pé mo wí tèmi fún ọ, mo sọ tèmi tó. Dákun torí Ọlọ́run ń bí ọ ni o sọ gbọ́.
Mo gbọ́ yín. Ṣé ẹ ti jẹun?
Èmi ò dúró dè ọ́. Ó mọ̀ pé ń gbé ibi ó bá lù mí pamọ́ nulẹ̀, ìwọ lèmi ó máa retí látìgbà tó ti lọ. Èmi ti dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi. Ọ̀rọ̀ mi.
Nǹkan téèyàn ṣe tínú yín ò fi dùn. Gbogbo nǹkan lẹ́mu sọ lẹ́mu sọ̀rọ̀ àwọn àsọtán ọ̀rọ̀ téèyàn ò ní.
Ṣé kí wọ́n á gbàdúrà fọlọ́run ni kó sọ àyà rẹ̀ di pẹlẹbẹ, kó sọ ẹ̀yìn ẹ̀ di wóró, kó má ní nǹkan kan wájú, kó má ní lẹ́yìn. Torí gbogbo fúlẹ́ńgé fúlẹ́ńgé òfò tí ń yí káàkiri yìí náà ní ń gùn. Ọmọdé ń gúnyàn, inú rẹ̀ ń dùn. Ọmọ pé ohun tí ó lé okú ńlé àwọn òbí ẹ̀ ló kó sẹ́yìn.
Àmọ́ ọmọ bẹ̀tà, àmọ́ ọmọ bẹ̀tà o, àmọ́ ọmọ bẹ̀tà, ojúlóge, ọmọlóló, arẹwà obìnrin. Àmọ́ ọmọ bẹ̀tà, àmọ́ ọmọ bẹ̀tà o.
Òun ní gbogbo ìbà. Òun ló lọ sí gbogbo ìbà yìí. Down down kan lè olóde gbogbo bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ ló bẹ̀rẹ̀ látọ̀hún yẹn.
Ẹ̀ tọ̀hún yẹn ló dé sáyé lọ́run.
Dé ogun ibà mi. Ah, ilẹ̀ yìí dẹ̀ ó máa da fún nǹkan tá a fẹ́ lò fún un. Gbogbo sáìdì ìbà yẹn kọ́.
Àti bí ìbà ló ti bẹ̀rẹ̀.
Ó máa da fún nǹkan tá a fẹ́ lò fún. Bọ̀ kíní kan lè máa ṣe fún mi. Ẹ máa fún mi bí ọ̀sẹ̀ kan. Ẹ máa bọ̀, ẹ jẹ́ kí n wo síwájú sí i. Àmọ́ láti máa wá máa wò ó. So that màá lè fi káwọn tó fẹ́ sanwó yẹn tó wá kán tó lè tó wá wò.
Ẹ wò, èmi sì mọ̀ pé ilẹ̀ tó máa wúlò fún yìí, because irú ilẹ̀ tẹ́ ń wò yìí, ilẹ̀ tó yẹ pé ilẹ̀ ọlọ́ràá tó yẹ pé ó wà òkè ní àwọn èèyàn máa ń dùn gan, hot cake irú ilẹ̀ yìí báyìí kò yé yín.
That's interesting.
Ilẹ̀ yìí bá máa wúlò nǹkan tẹ́ bá fẹ́ lò fún ni o.
Ẹ má worry, that's fine.
Ẹ ó máa wúlò, ṣùgbọ́n ẹni tó ní ilẹ̀, mo ti fẹ́nu yẹran sọ́bẹ̀ fún gidi gan bó ṣe wà yìí. Mo ti fẹ́nu yẹran sọ́bẹ̀ fún pé òní à máa gba owó lè ní fún.
Ìyẹn ò ń ṣe problem. Tẹ́ bá fẹ́ gba part payment gan lọ́la, ó wà available. Kò yẹ yín, ìyẹn owó kọ́ ni problem yìí, you understand? Owó is readily available. Ṣé bó ló bẹ̀rẹ̀ látọ̀kan yẹn?
Ó ní gbogbo wájú lọ́yẹn yẹn ti ra òun yẹn, ṣùgbọ́n ibi báyìí àti ibi ọ̀hún yẹn ibẹ̀ ẹ̀ kí ni ibi igi yẹn, igi yẹn ló lọ sísàlẹ̀ ọ̀rẹ́ ó bẹ̀rẹ̀ sí ibà.
Láti ibi kinní táwọn lọ́kàn yẹn, ibi kinní pọ̀pọ̀ yẹn. That's good. Ó fẹ̀ náà, ó dẹ̀ ọ̀nà yẹn, road network ẹ̀ dẹ̀ make sense.
So ẹ rí pé nǹkan gidi lẹ́ra o, Ọlọ́run.
But ó ní nǹkan kan tẹ́ yẹ máa ṣe fún mi o.
Kí tún nìyẹn?
Ẹ má bá mi get àwọn carpenters. Mo need the carpenter àbáwọn tó máa ń ṣiṣẹ́ lórí ilẹ̀ yẹn. I need to keep this place busy. Ó dẹ̀ jẹ́ àwọn tó máa máa lo fún any time náà ni.
Ìyẹn ti ṣeé ṣe, nǹkan kékeré nìyẹn, yẹn ṣeé ṣe, ó ti ṣeé ṣe.
No problem, no problem. The hotel mo ní kí ẹ bá mi make reservation kan.
Ẹ wo hòtẹ́ẹ̀, nǹkan kékeré nìyẹn, hòtẹ́ẹ̀ ti wà ńlẹ̀, kẹ́kọ̀ọ́ mú wá kẹ́ wọ yàrá ló kù.
Ah! Ẹ láìkí owó ṣá. Ẹ má wọrí, a máa jẹ́ kí n kọ́kọ́ ìjà máa fún yín lówó.
Owó.
Tá a bá dé àsanwó hotel ọjà yẹn. But láàrin mi àti yín, ayékáyé wà ń lu yìí.
Ah.
Ń jayé gan mi o.
Ayékáyé kẹ, àwọn ò jayékáyé, ayé burú jáì gan làwa ń jẹ.
Really?
Àwa máa ń jayé bígbà táwọn olóyè tí wọ́n ń jayé ni. Àwa gan ni wọ́n máa ń kọrin fún pé ẹ à ń jayé lóko bí àwọn ìjòyè ní.
À ń jayé lóko bí àwọn ìjòyè ní Alábí.
Baraka Paso Wasla.
Tùngbà.
Ẹ̀dá kìí ṣe ẹ jẹ́ kò ní bá ẹ jẹ́ kí èmi náà kó wájú ọ̀yìn kájọ máa jayé yẹn papọ̀.
Nàìjíríà ìgbà ni máa kú gan òní kú tẹ́lẹ̀. Nígbà tó yẹ pé ẹ ti fẹ́ dá lè ṣẹlẹ̀ sílùú wa, so kí gbogbo ẹ̀ kàn máa lọ bó ṣe yẹ kó lọ ni.
No, no, ẹ má get it wrong o. Èmi kọ́ ni mo fẹ́ gbé iléeṣẹ́ wá sí ìlú yìí o. Àwọn company tó fẹ́ gbé iléeṣẹ́ wá ni wọ́n ní kí wọ́n bá wọn wo bíbà yìí. Kí wọ́n lè mọ̀ bí yóò suit nǹkan táwọn fẹ́ ṣe. Tí wọ́n bá dẹ̀ dálẹ̀ tán, gbogbo yín náà lè máa jàǹfààní ẹ̀.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ó dà bẹ́ẹ̀, ó dà, ó dà, ó dà. Kò yẹ kó máa súùtù nìkan, á wọ jákẹ́ẹ̀tì gan.
Yóò wọ native.
Àwọn ẹ̀gbọ́n ṣé kò sí ayé fáwo fáwo mi ni lẹ́yìn jíjẹ mímu yẹ kí wọ́n fáwo.
Fáwo. Bí àwọn bá fáwo tó àwọn ọlọ́dẹ tí wọ́n bá rẹ́ ń tọ̀ wọ́n mú. Wọ́n rò pé bóyá olúwa ẹ fẹ́ máa jà ní.
Àpànìyàn, àpà ló ń jẹ́ bẹ́ẹ̀, àwo.
Ẹ ń ṣe irú àwọn ayé pàmò.
Máa wọ ẹnjìníà.
Yóò tẹ̀lé engineer yìí very stubborn, very oh proud, oh proud ọmọ kàtà.
Abájọ ṣé ayé báwo báwo ni ní ẹnjìníà sọ di ayé kínní lọ́wọ́ sọ di fáwo fáwo.
Ẹyẹ gbádìgbádì ni. Eré ayé tọ́múlà náà ń perú ẹ̀, ayé gbádìgbádì.
Àwọn ará Èkó yìí sá. Ṣé ayé gbádìgbádì lẹ́yìn tó wá sọ di ayé fáwo fáwo? Kíni ẹ fẹ́ kó abẹ́ fẹ́ rà nílùú wa yìí? Péyàn bá délé bọ̀ yóò rí. Bó fẹ́ ọ̀sọ́rọ̀ ọlọ́mọge Béèyàn fẹ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Nígbà tí ẹnjìníà gan mo rí wọn bó ṣe ń ṣèdí kiri wéréke wéréke.
Béèyàn fẹ́ assorted, béèyàn fẹ́ tinú ẹran, kọ́lá kẹ́ fẹ́ jẹ kùkúmbà, gbogbo ẹ̀ ní.
Mi ò fẹ́ràn kògbókògbó yín yẹn o. Ah, ṣé ní nǹkan tó wà nílẹ̀? Kó wà ní bí yàn lọ pààyàn, àbá commit child abuse.
Abẹ́ máa wo ẹnjìníà kòkókòkó kẹ̀. Àwọn ọmọ tẹ́wọ̀ ẹ má máa fojú di wọn. Sẹ́ẹ̀rì bọ́ ṣe wà yìí, banana ló bá yé wọn jẹ́. Torí pé ọ̀gẹ̀dẹ̀ táwọn èèyàn ń jẹ́ nínú yìí, ẹlòmíì ti fi dín dòdò, àwọn míì wọ́n fi ṣe ìpékeré àti fìmí tẹlòmíì dàbí táírọ̀dù tí wọ́n fi mú lérò báyìí ni.
Bẹ́ẹ̀ ni.
Tàbákò òpó mú lérò.
Ibi náà ti fa orin kan tó kọ jáde, "Banana for you", ibi náà ti mú jáde.
Kùkúmbà fọ́ lóyún.
Okay, fine, but ìgbà wo ló máa happen báyìí? Wo lẹ máa fún mi inú àwọn ọmọ tó
Ah, kò lè happen báyìí.
Kí ló dé?
Ah, kò lè, ó ti yá ju bẹ́ẹ̀ sọ ẹ̀ náà kàdé lọ kí wọ́n mọ́lẹ̀ bá irọ́.
Lọ́nà wo?
Nígbà tí wọ́n ṣá díẹ̀ abẹ́ ibì kan làwọn náà ti jáde wá, á ṣẹ̀ ṣiṣẹ́ ni. Tí awo sì lè sùn lébi táwo bá rí nǹkan jẹ ló lè dé ibi tí ó.
Fine. But tẹ́ bá ti mú ilé ìtàn, jẹ́ ká stop ọtí mímu.
Ọlọ́mọ fi jẹ èèyàn síbi tó nira.
Ẹnjìníà ń bínú. Àmì.
Ìgò méjì lórí kíni kí la tí ì fà débi pé ká ṣẹ̀ mọ́ sọ́dọ̀ la.
À ńgbà tó ṣe pé bóyá tẹ ẹ bá yẹ bẹ́ẹ̀ bá ṣe lálẹ́ ẹ ní wọ̀run re àbí ṣé ẹ gba contract ẹ ni.
Irọ́ wọn fẹ́ pú mílíkì ni.
Ah, kò dáa o. Barman béèrè fún kan.
Orú ọ̀rọ̀ palapala ò lẹ́ ń sọ́n gbòòrò ẹnu tẹ̀sọ̀nù síhun. Ṣé ẹ̀ ní làákàyè ni? Bẹ́ẹ̀ bá ní làákàyè ẹ̀ lè yára yín lọ́pọlọ ni. Ẹ dákun, ẹ rọra Fèmí lẹ̀ báyìí o.
Kí ni mo ṣe ọ tiẹ̀ já rárá. Ọ wà lára àwọn tó jẹ́ kó máa bọ́ àwọn ọmọbìnrin lu wa yìí pé kò sẹ́ni tó jánu gbogbo yín. Ẹni tá à ń sọ yìí, ọmọ lówó lọ́wọ́, ó lówó lọ́wọ́ bí yẹpẹ ni. Sọ́rí tó bá rí ilẹ̀ tí ó rà sílùú wa yìí, ilẹ̀ tó rà sílùú wa yìí, ó lè bọ́ gbogbo mọ̀lẹ́bí yín fọ́dún 10.
Ẹ dákun, sóò lẹ́gbẹ̀ẹ́ obìnrin ni? Ẹ gbé fún un.
Wọ àmọ́ mọ ọ̀rọ̀ ẹ pọ̀ jù wá, ọ̀rọ̀ ẹ pọ̀ jù fàgbàlagbà níta gbangba. Ìṣòrí nǹkan táwa ṣe fún oore ni, oore làwa ní ká wá ṣe fún ẹ, àbí kí ló wà nù ẹ? Ńgbà tí yóò sí nǹkan kan gan, òun ṣe tiẹ̀ fọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àwa rè ìwọ náà rè. Ṣé ńgbà tó lówó wá dé báyìí sìn, ká dẹ̀ sọ pé àmọ́ ẹ mọ́, ẹni tó máa change bẹ̀ta, á change ẹ̀ sí dọ́là fún ẹ, tí gbogbo wa dẹ̀ máa lọ bó ṣe yẹ kó lọ, wọn láwọn ní ká bẹ́ẹ̀ fún un.
Orí rí ibú tẹ́ ẹ mọ̀ sọ pé ẹ̀ ń ṣe náà nù. Olúwo ò ní lè rìn rìn ládùúgbò, ẹ mọ̀ gbọ́n yín àmọ́mọ́ kan ní bẹ̀ta o, yín àmọ́mọ́ bẹ̀ta kan, àwọn mọ̀lẹ́bí yín tẹ́ ti lọ rojú eléri ibú fún.
Àwọn náà sọ pé àsọ bẹ́ẹ̀, mo rò pé orí wọn burú. Àwa làwa sọ pé àwọn ọmọ bẹ̀tà. Ẹ ìgbà wo náà sọ pé àsọ bẹ́ẹ̀, àwọn ọmọ bẹ̀tà àwa kẹ̀.
Àwọn àbúrò yín ni.
Nígbà ìgbà wo làwọn àbúrò rẹ bẹ̀rẹ̀ sí rojọ́ fò káàkiri?
Mo gbọ́dọ̀ lù wọ́n. Máa lù, máa lù.
Má bínú jàre, àwọn àbúrò rẹ ló ní sọkúsọ.
Sẹ́ni yín burú ni? Sẹ́ẹ̀ mọ̀ pé ìgbé yín dààmú ni? Ẹ sì wá múra kọ̀kọ̀kọ̀, ẹ mọ̀ ní àwọn àbúrò yín eléri ibú wo, ẹ̀yin náà lẹ́lẹ́nu òfò. Èmi ò mọ̀ pé ẹ̀ ní rònú rárá o. Ẹ wá wo bí èmi ò ṣe ìǹṣe náà nù, bẹ́ẹ̀ bá kú ni kẹ́ ẹ kú, ìǹṣe náà nù. Ẹ ṣeun.
Èèmọ̀ wọ̀lú ẹni retí lọ báyìí nísìn.
Wèrè ló máa mọ́mọ́ yìí o, ọmọ ó ti change gan o.
Ẹ wo, ẹ kíní kan sọ sí mi lọ́kàn o, èmi ti mọ ẹni tí ó sì sẹ́rẹ̀ ọmọ kò sósì ni. Kí ló ṣẹlẹ̀?
Kò sóṣì. Ah, èmi ò lè ọ́fíìsì kò sóṣì o.
Wíwọ́n ní farabalẹ̀ jáde sọ ọ́ jẹ́ kò sósì búrẹ́dì rí ni.
Ẹ bẹ́ẹ̀ kò sóṣì lálá.
Ọ̀hún ní àgùdà ni ní bakery. Kí ló ṣẹlẹ̀?
Kọ́ ló máa ṣàánú o.
Ẹ kọ́ lọ sa ìwọ ọmọ wọ̀rí tábà ti gbogbo ẹ̀ ní òníyànjú wọ jáde kò sósì yóò yanjú gbogbo ẹ̀ gbogbo eléyìí tí kàn ṣe tí ṣe báyìí tí kàn ṣe báyìí.
Àmọ́ mọ́ bẹ̀tà rọra ṣe máa pọ̀ra rẹ̀. Àwọn bọ́ìsì tó ń bẹ ní ìgboro wọn ò dẹrùn.
Hello.
Ẹ mú kásán.
Hi.
Ẹ lẹ.
Wow, you're beautiful. You look sweet.
Ẹ pé.
Understand? As in, ó rẹwà lọ́mọbìnrin.
Ṣé pé mo rẹwà lọ́mọbìnrin?
Ó rẹwà gan, as in ó pé, as in ó perfect. Èmi ò mọ̀ kọ́ mọ́ tó dábàá lọ́fẹ́ kó wá bá mi.
Orí mi wú o.
Wo yẹ kó wú o. Because orí mo ti wà lá, mo ti máa ń wá sí àdúgbò yìí for a while. Mo dẹ̀ ti rí tó bí obìnrin 10. Tó máa ní kọ́ kà mí ní méjì. Mi rò pé mo rí ẹyọ kọ̀ọ̀kan tó dáa tó ẹ.
Ẹ dákun, ẹ̀wọ̀n bẹ́ẹ̀ tí ń sàmì ò ń jẹ́ kí gbogbo ara mi mọ́ sí mi dẹ̀mẹ̀dẹ̀mẹ̀dẹ̀mẹ̀dẹ̀. Ẹ ṣe fẹ́ gbọ́, ṣe rí ká mú tẹ̀gàn kúrò.
Yeah.
Ẹ dá lọ́mọkùnrin.
I know.
Ẹ dùn gidi gan lọ́mọkùnrin.
I know.
Kò ń ṣe kèrè mí o.
I know.
Ẹ̀yin gan ló yẹ kó máa wí pé ẹni obìnrin kù lọ́nà tó bú sẹ́kú gbà. Wọ́n ní mẹ́lẹ̀ yìí ò jálè ẹ̀ ní àsìjọkọ ẹ̀.
I know.
Kódà látìgbà mo ti ń rìn kiri gbogbo abúlé wa yìí, n ò tí ì rọmọkùnrin tó dúró gáńdíá bíi tiyín báyìí rí.
No, o lè rí, o lè rí.
Gbogbo àwọn ọkùnrin abúlé wa ìrọ̀tìrọ̀tì bálabàla ránran bí aṣọ ọ̀nulẹ̀ báyìí ń gbogbo wọn rí.
Jọ̀ọ́ má bínú o, kí lorúkọ yẹn?
Ẹ kò fọ́sì ni.
Kò fósì.
As in your real name.
Orúkọ tí ìyá àti bàbá mi sọ mí, kò fósì, n ò fósì ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kò sẹ́ni tó fòṣì náà, Ọlọ́run má fòṣì ṣe gbogbo wa. Kò sẹ́ni tó fòṣì nù wa.
Ah, ẹ dùn gan ni o, ẹ wo ọmọkùnrin bó ti sín gbọlẹ̀, ẹ dúdú gbogbo ẹ̀, ó dúró, ó dúró péré.
You don't, you oh, tí lè fi full package yẹn sí.
Tó di pé ó dìgbà bá wọ kanlẹ̀.
Wow.
Ah, ni mo sì wá gbáradì pé sẹ́ ẹ wo ìsàlẹ̀ àpótí mi mo kó bọ̀ tà.
Wow. Ah, then.
Kò fó sí bó o ní.
Ààrẹ mi.
Ẹ ọ̀dọ̀ yarí sí ló ń lọ, wọ́n ti ń bèrè rẹ látòrọ̀ títò lọ.
Dákun fi mí lẹ̀, ìyá rẹ̀ wo nìyá rí sí so ya wèrè ni. Ẹ má bínú bá ṣe máa ń ṣe nu. Èmi ní àgọ́rò.
Wọ́n ní àwọn sí ní.
Àmọ́
Àmọ́ mọ̀, wow. Wow.
ẹ ṣeun.
Wow.
Ẹ bá ti ń bọ̀rọ̀ wa bọ̀.
Ìyàwó lè mìíràn.
Bí ìdápọ̀, bí ìdápọ̀.
Ẹ máa ń mi ó dáa. Sórí ẹ. Yẹ kí ni ẹ wá nǹkan. Gbà.
Ilé ìmọ̀pọ̀, ilé ìmọ̀pọ̀ fún ní yòókù.
Jẹ́ kí n fún, jẹ́ n fún.
Kò fó sí sọ jẹ́ tẹ́tẹ́ ni.
Tiẹ̀ wà ní mọ́tò, jẹ́ kí n fún. Gbà.
Ọmọ jẹ́ tẹ́tẹ́ gan kò fó sí ló sẹ́nu síún.
Gbà gbà máa ẹ bíbí yẹ máa bọ̀.
Ẹ bọ́dà mi.
No, ibi ló máa, ibi ni, ibi ni, ibi ni. Rọra o.
Ẹ bọ́dà mi.
Ta ni bọ̀dá yín? Ẹ máa lọ ilé ẹ̀rọ wèrè gan. Màá gbowó mi padà lọ́wọ́ yín o, ẹ̀wọ̀n bọ̀dá òṣì. Tètè máa lọ jáde kò fóṣì. Bébì.
Ẹlẹ́dàá mi o, ẹ dákun, ẹlẹ́dàá wo gan mo wá gbé wáyé báyìí, irú orí wo mo wá ní báyìí torí Ọlọ́run.
Ọwọ́ má jẹ́ apaná jẹ́ lọ sẹ́yìn. Bẹ́ẹ̀ ni apaná irọ́ wèrè wo ló ń pa.
Ẹjọ́ wẹ́wẹ́ orí ibú tí mo sì ń rò látòórọ́ ni òun bá jẹ́ mo ti sáré kó wọnú ọkọ̀ òun ni tí bọ̀dá òun ti gbé mi lọ mọ́ lórí ibú ọmọ àmọ́ mọ́ lórí ibú má ṣàǹfààní kíní kan tó dàbí òkèlè wèrè yìí kémi.
Ọwọ́ yìí.
Mo jẹ gbèsè láyé mi ọmọ.
Àmọ́ mọ́ bẹ̀tà òrékelẹ́wà
Ah,
Ẹ ṣe.
lọ́mọ ẹ mọ́ bá mi kẹ́ o.
yeah, pẹ̀lẹ́. Ẹ wo, ẹ mi ní lè sin ẹ kọjá bíbá. Àwọn iṣẹ́ pọ̀ nínú ilé yẹn tó yẹ kí n ṣe tó ò jẹ́ kí n ṣe.
Ṣiṣẹ́ mi ni mi ò wá jẹ́ ṣiṣẹ́ ni.
Ẹ wọ àti gbogbo ẹ náà ni ò jẹ́ n ṣe gbogbo ẹ papọ̀ náà ni. Pẹ̀lẹ́. Ẹ jẹ́ n fún ẹ lówó mọ́tò, mò ń bọ̀.
Ẹ bá ń fi bẹ̀tà kún o.
Ẹ ẹ wọ́n gbà, máa kò fi gbé bàgbé lẹ̀.
Ayé mi o, ilé mọ́ pọ̀.
Káyì káyì gbà lọ́wọ́ mi kò pọ̀. Ẹ má fowó síbẹ̀ yẹn, má fowó síbẹ̀ yẹn. Máa ń fa kánsà, wàá dì mọ́wọ́ ni.
Ojú mo gbé bí.
Ó yọ yọwọ́ nǹkan tó yẹ kó máa gbé bẹ̀ kọ́ yẹn, ọwọ́ mi lè yẹ kó máa gbé bẹ̀ yẹn. Ẹ yọ jáde jẹ my friend, fowó sí kíni.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ó wá dijọ́ ò báyìí.
Jẹ́ ká fi sílẹ̀ ọ̀la because ọ̀túnla ni mò ń lọ. Lórí ẹ mo dẹ̀ máa láti ṣiṣẹ́ díẹ̀, gbogbo nǹkan tí mi ṣe pọ̀ ńlẹ̀ gan, then tidy up. Then tó bá ń bọ̀ ọ̀rọ̀ ọ̀la yẹn, mo fẹ́ kó ní lọ́kàn pé ó dàárọ̀ ọ̀túnla kó tó lọ. Ẹ gbọ́? All right, no problem, pẹ̀lẹ́.
Èsùn, èsùn, ẹ ṣeun gan.
Take care, eh? All right, all right, all right.
Kẹjẹ wú o, ẹ ṣeun.
Bí gbọ́ bá rẹ̀ dẹ́.
Àbí bá yín ra fùfú bọ̀.
Ẹ just wọ́n ṣe yọnu, oúnjẹ wọn dá mi bàyìí díẹ̀. Oúnjẹ wọn dá mi bàyìí díẹ̀. All right.
Ẹ ṣe.
Hello, sir. Yes, sir. Sir, mo ní ṣe rí gbogbo àwọn sample àti report tí mo send sí yín, sir. How is it, sir? That's great. Okay, sir. Ká wá báyìí máa ṣe payment yẹn ló kù báyìí because hot cake níbẹ̀ yẹn. Ká tètè seal deal yẹn. Yes, sir. Yes, sir. Yeah. Mo lè sọ̀rọ̀, sir, mo gbọ́ sir. Wow! Bro, what? Ah! Ẹ sir, ẹ mo ti fẹ́ park, mo ti fẹ́ park, sir. Mo ti fẹ́ park, sir. Mo ti fẹ́ park. Mo ti park, sir, mo lè sọ̀rọ̀. Mo lè sọ̀rọ̀, sir. Wow! Wow! Yes, sir. Yes, sir. Thank you, sir. Thank you, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Mo máa dé lọ́la lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, máa dé lọ́la. Thank you so much, sir. Thank you so, so much, sir. Ẹ ṣé, ẹ ṣé gan ni, sir. Yes, sir. Ah, ah, ah. Wow. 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 Ọlọ́run ṣé o. Ọlọ́run ṣé o. Ah, thank you, Jesus. Ọlọ́run ṣé. Yes, this is a massive one. Yes! Yes! Ah, wow. Yeah, this is good. This is good. Yes! Yes!
Ẹ ǹlẹ́.
Ẹ káàbọ̀ bọ̀.
Ẹ ń bo ló wá dà tí ẹ̀ ń kunjú báyìí?
Ẹ̀yin náà mò ń tẹsẹ̀ dúró dè.
Ẹ̀yin ìbéèrè tí mo bí ọkọ lọ dá lóhùn rẹ̀. Ẹ mú níbo lọ́dà tẹ́ ẹ ró dẹ́dẹ́ tẹ́ ẹ kàn dúdú, olé mi lọ ń tẹsẹ̀ lóde, bó ló ṣe jọra wọn.
Òde ẹgbẹ́ kan ló wà, mo sì ní gbọ́dọ̀ mọ́ débẹ̀.
Òde ẹgbẹ́. Ẹ̀yin òde wo ní ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí tí irú àwa yìí ò ní mọ̀ sí níbi tá a gbajúmọ̀ dé? Èmi ò rò pé òde kankan wà nílùú yìí.
Ẹ mọ̀ gbọ́ bàbá mi. Ibi mélòó gan lẹ̀yin ń lọ? Báwo lẹ ṣe fẹ́ mọ̀ bóyá òde ẹgbẹgbẹ́ kan wà bí òdì sóde? Ẹ wo, èmi ti ṣetán àti mọ́ lọ.
Ọ̀dà, ẹ̀yìn bó bá jẹ́ bẹ́ẹ̀ náà, arúgbó tiwa náà ṣògeri. Ẹ̀yìn àlàárì tiwa náà ó sì lò gbàrí. Ọ̀rọ̀ mi ni ojú wọ̀ ọ́ létí dákun, àmọ́ mọ̀. Ẹ ṣó o mọ̀ pé igi tó bá tọ́ ń gbó báyìí ńlọmọ aráyé gé ni wọ́n lò. Omi tó bá dá lẹ́nu tó dùn ún mu ńlọmọ ádámọ̀ ń mu lámùgbẹ. Aṣọ tó bá dá tó wojú rí ńlọmọ ẹ̀dá ádámọ̀ wọ̀ tí wọ́n wọ̀ láwọ̀ ya pátápátá. Ẹ mọ́dá mọ́dá ẹwà rẹ òun ní í ṣe ọ́. Ẹ ò ṣe ṣe ń dẹ̀ẹ́dẹ̀ kẹwàá tó níyì kó lè bá ọ kalẹ̀.
Bá mi ò mọ o. A ní yìí ń lòdì ẹ̀sìn wàá kó adúrò ọ̀rọ̀ lẹ́ẹ̀bá ẹ ṣeun. Fún ìmọ̀rin yín ń gẹ́ ń bẹ́ẹ̀ nulẹ̀.
Ọmọ tó bá dá báyìí náà ni ó para ẹ̀. Mo ṣe wọ́n tí mo lè ṣe. Bẹ́ẹ̀.
Àmọ́ mọ́ mi, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ṣé torí mọ̀ bọ̀ ló ṣe ń sunkún?
Ṣé kò tó ń torí ni? Ṣé kò tó torí ni? Kò sẹ́ni tí ètí mọ̀ yín mú mi lábúlé yìí. Àwọn tájọ́ ń ṣẹgbẹ́ pàápàá wọn mí ń jowú mi. Àwọn kan sì sọ pé bó bá yá epo ẹ̀pà mi ò dòwò àìjírí lọ́dọ̀ yín. Sọ̀rọ̀ wọn ò tí wàá máa ṣẹ̀ mọ́ mi lára báyìí.
Ọ̀rọ̀ wọn ṣe bí ti báwo? Má máa wà ariwo ọjà. Ṣé bó ṣe wà, ìyàwó tí mo fẹ́ fẹ́ ni ẹ́. Kó bá lè dá ẹ lójú kọ́kàn ẹ bá lè balẹ̀. Kojú lè ti àwọn ẹranko tó ń sọ̀sọ̀kúsọ yẹn. Wo jẹ́ má wà ariwo ọjà tiwọn. Èmi tó ń bá lọ́jà ní kó máa máa wò. Mo máa padà wà nínú ìlú yìí, máa wá fẹ́ ní ṣùlọ́kà. It's a promise.
Ẹ fẹ́ mi.
Ṣé kó lè dá ẹ lójú? Sórí card mi, address ọ́fíìsì mi wà ń bẹ̀, nọ́mbà tó lè pè mí sí wà ń bẹ̀. Ìjọ́kíjọ́ tó bá wùn ẹ́ tó bá tẹ́ ẹ lọ́rùn láti wá sẹ́kọ̀ọ́, máa bọ̀ lẹ́kọ̀ọ́. Pè mí.
Ìmọ̀ bọ̀.
Má bọ̀ ò níṣòro. Ìjọ́ tí ìjọ́ tó bá ti wọ̀ ẹni kó wá. Mi ì fẹ́ ṣeré, mo pọ́nmọ́ tó lálùbáríkà lára ni ẹ́.
Ṣéun.
Àmọ́
Ojú mi ò gbà mẹ́sẹ̀ wá ń káwé ro.
mo máa ní láti lọ náà ni. Ó dà kí ẹ ṣe faramọ́ ẹ díẹ̀ kí n tó lọ gbà yìí. Ó ti tó tó wá sunkún bí ọmọdé. Ó mọ̀ tó wá pẹ̀lú ẹ̀ lẹ́kọ̀ọ́ wá ní big girl ni ẹ́. Big girl, big girl. Big girl kì í ké náà. Àmọ́ mọ̀ mi.
Dákun ẹ ṣe sọ̀hún. Mo jẹ́ ṣèkan sí i.
Ìwọ ló lórí ẹ̀ sí.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi náà.
Ń díbọn ni ẹ dákun ẹ já sí i.
Lílà kó tí jókòó dé.
Wọ́n máa wò ó sìn.
Ẹ̀hẹ́, ó tiẹ̀ dá.
Kí lẹ̀ ń wá ń bí?
Tá à ń wá ń bo, ṣé kò ń ṣe kàn ń di ẹ̀ ṣá? Orí wa báwo tún bèrè lọ pé wọ́wọ́wọ́ mi ì tiẹ̀ bẹ́ẹ̀ rojọ́ olóṣì kan lọ́ọ́ bá ṣe wáyé ìdá 10 wa la wá gbà lọ́nà 15 dẹ̀ ni kó wọlé kó dẹ̀ bá a kó ká máa lọ gàba dá yá.
Ìdá 10 ń bo níbo ni? Kí ni ìdá 10? Kí ni gbogbo rọ́ndọ̀rọ̀ndọ̀ tẹ̀ ń sọ?
Irú ọ̀rọ̀ wo nu? Wo jọ ò jẹ́ ń sọ kíní kan fún ọ. Gbogbo bọ́ ṣe wọlé tán jáde tán wọlé tán jáde gbogbo ẹ̀ lámọ̀. Àìmọye míì tó lọ tí àwa ò fẹ́ sọ. Àwọn òbèrè owó kórè lọ́wọ́ rẹ̀, owó ìdá 10 ni kò fún wa. Kó ń kálukú ká mọ́ pàdé mọ́.
Ẹ̀yin ṣé gbogbo ẹni bá wọlé ní í ṣe nǹkan ni?
Bí ó tẹ̀ bá fẹ́ fi nǹkan tùyàn lójú, ṣé ó jẹ́ bíi tiwa tá a mọ bá ṣe jọ ń wọlé tá a dẹ̀ ń nà ń nà kùnà so wàá wá sọ pé báyàn wọlé wọn wàá fọkàn ẹ̀ ìwọ.
Ìwọ filẹ̀ ṣé ọlọ́sẹ̀ jíránu létọ̀ wọ̀ ni àbò lọ fún ájì.
Gbogbo ètò dẹ̀ jẹ́ Jímọ̀ olóyin náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé ibẹ̀ la ti ń tu kẹ̀kẹ́ tu kẹ̀kẹ́ ò jẹ́ kárí yẹn ṣe mọ́.
Ọgbẹ́ Jímọ̀ kúrò lólóyin ọ̀sọ́ di Jímọ̀ alágbọ́n.
Ó dà pé orí yín ti fẹ́ burú, àmọ́ wọ́n sọ bó ṣe jẹ́ fún yín. Wọ́n rírì ò kí ń ṣoníbàárà mi. Tó bá máa fi dìwòye ọ̀sẹ̀ tí ń bọ̀, wọ́n ti lọ kó ba lẹ́kọ̀ọ́. Àmọ́ gbébi tọkọtaya. Kẹ wá wo bí kẹ farabalẹ̀ dáadáa.
Mi ò wọ́n kankan gbé kíní sọ̀rọ̀ jáde, kíní tá a ti tẹ̀tẹ̀tẹ̀ ló tó fẹ́ fi ayé.
Irọ́ filẹ̀ kó mọ̀ sínú wardrobe ló ti mú ọ̀yọ́ ní bank ló ti yọ lọ́nà lọ́ra.
Kíni?
Ìwé ìgbélu mi rè.
Kí lélẹ́yìí tó fi hàn báyìí? Ìwé ìgbélùdà.
Bẹ́ẹ̀ ni tèkó.
Ìwé ìgbèlú.
Bẹ́ẹ̀ ni.
Ó fún ẹ ní ìwé ìgbèlú Èkó.
Bẹ́ẹ̀ ni. Ó fún mi lówó gan, àmọ́ mo kọ̀wé òun torí ìfẹ́ rẹ̀ ó yó mi jowó lọ.
Ẹ ṣé ìtàn sọ fún wa nísìnyí pé kò sífẹ́ lu ìmọ̀ ìlú Èkó ni ìfẹ́ kó lọ báyìí.
Ìwọ náà máa fi filẹ̀ ìyá rẹ tó bá lè bóun kò lọ lọ́dọ̀ bóun kò lọ Amẹ́ríkà, àpẹẹrẹ àdìjáde àpẹẹrẹ ló ń gbé lọ Èkó. Ṣùgbọ́n tó dẹ̀ fẹ́ gbé lọ sọ̀nà kí ló fẹ́ máa nà kò lè rí nǹkan kan nà níbi tá a ti nà ẹ́ dé.
Ṣé ẹ tí ìyìnwó tó ní ìyìnwó gan tó bá pé ṣé òun ò mọ̀ pé ẹ̀kọ́ tó ti rọ̀ lọ́fẹ́ tún pọ́n lọ fún ni.
Ẹ fi ilẹ̀, ẹ
Kí
Thank you.
fi
ni mọ̀mọ́ yà sọ kí
Kíni kíni
ilẹ̀.
ni kan náà mọ̀wọ́ ni ẹ túwẹ́ẹ̀kì ni ṣé bọ́ọ̀ nídìí rẹ̀ ó dàbí bọ́mbà Nissan.
wèrè ń túwẹ́kì, ó ń túwẹ́kì ni, ó ń túwẹ́kì. Ẹgbẹ́ kíni wọlé tó bá
Kí ni
Eré tí ẹ burú sáì lára, ó ká lára pọ̀.
thank you. Ọkà mi lára ìgbà ó dùn mí, ó dùn mí, ó dùn mí, ó dùn mí.
Olóòsì ń dùn yín ni, ń dùn yín ni.
Ó sọ di ṣẹ̀kẹ̀rẹ̀ Ọ̀yọ́ kíní táwa ń lò every Friday olóṣì
Every Friday ti bàjẹ́ báyìí o.
lọ́mọ lọ́wọ́.
Friday olóyin ó ti di Monday àlá ó ti di Friday ọ̀la agbọ́nmọ́ lọ́wọ́ báyìí.
Àmọ́ ọmọ àpọ́nbẹ́po rẹ̀ o, òrékè lẹ́wà lọ́mọ.
Yes, sir. Thank you. Thank you so much, sir.
Wọ́n ń pè ẹ́ ní sisi inú rẹ̀ ń dùn.
Thank you. Wow.
Ṣé gbogbo ẹ̀ kò fall in places yẹn sìn?
Yeah.
Sọ fún yín gbà yẹn, slow and steady wins the race with dedication.
The raise.
Bí mo ṣe ń bá ẹ sọ, òun gbà sí mi lẹ́nu yẹn wù mí lórí. Congratulations.
Thank you, sir.
Yeah, congratulations.
Thank you. Thank you, sir.
Can you sit, please?
Oh, thank you, sir. Thank you.
Now tó ti wà confirm kò ti gba promotions.
Yes, sir.
Ẹni bá máa ga ẹsẹ̀ àti rìn o.
Wow.
Seriously. Bí wọn náà ṣe gba good news, lèmi náà gba good news. I've been promoted too.
How? Really?
Bó tẹ̀ jẹ́ pé kò change office, but bank account máa change at the end of the day.
Wow. Wow. Yes, sir.
That's it.
All right, sir.
Àsìkò tó máa wá múra síṣẹ́ gan-an ló dé yìí o. All eyes on you. Seriously, àwọn tó mọ̀ pé wọ́n wò ẹ́, wọ́n wò ẹ́. Ṣiṣẹ́ kárakára, ṣe conscientiously. You once said I'm your role model.
Mm-hmm.
Can't you see the way it's working for me?
It is.
So that's all about it, yeah?
Yes, sir.
Congratulations once again.
Thank you, sir.
Mm-hmm.
Thank you, sir.
Be a good boy, yeah?
Thank you, sir. Yes, sir.
Sorry.
All right, sir.
Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ìgbà wo lo ti ń rò
Bá mi, ó tọ́jọ́ mẹ́ta kan tí n ti ń rò.
ó?
Mo rò pé bí bá ń pẹ́ lé ju báyìí lọ yóò bọ̀ mọ́ mi lọ́wọ́. Ni mo ṣe wá wò pé kí n mọ́ lọ lénìí.
Ó dà, kò burú kò bàjẹ́. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, Èkó tó mọ̀ọ́yàn kankan bẹ́ẹ̀, ẹ ń bo ló dé sí l'Ékòó.
Ah, mo kú mọ ibi tí ń lọ.
Ọmọ bí ò ń lọ. Ẹ wò ó, ìròyìn táwa ń gbọ́ nípa Èkó lọ́wọ́ yìí ó yàtọ̀ sí Èkó ti tẹ́lẹ̀ o. Wọ́n jẹ́ ó yé wa pé ńṣe lèkó ń fẹ̀ sí lójoojúmọ́ ní ń pẹ̀ka káàkiri.
Àní ẹ mọ̀jà yá, ẹ mọ̀jà yá, mo mọ ibi tí ń lọ. Kódà ẹni tí ń lọ bá ti fún mi níwèé ìgbélú, òun ní fi hàn wọ́n lẹ́kọ̀ọ́. Ẹni ńlá sì ni, títí mọ́ gbogbo àwọn ìjọba ni wọ́n mọlé rẹ̀. Abẹ́rẹ́ mi lókun dìbà mi, abẹ́rẹ́ mi lókun dìbà mi.
Àwọn ìjọba mẹ́ni tó ń lọ bá. Olóṣèlú ní ọ̀jẹ̀ nìní. Ẹ ju gbogbo ẹ̀ lọ náà. N tó ń torí ẹ̀ lé Èkó tèmi mọ̀ ni pé bóyá torí iṣẹ́. Ẹ ṣé iṣẹ́ lòun ò sí ń lò wá mọ́ tó lè ṣe ni.
Ọlọ́run mọ̀ jẹ́ kí n wá gbégbá abúgan kí n mọ̀ kiri. Kán wá máa níyẹn àmọ́ mọ́ o, bó ṣe ṣe sisi tó igbá abúgan, òun ní ń ta búrẹ́dì òun, òun ní ń ta gbá, òun ní ń ta. Ọlọ́run mọ̀ jẹ́ orúkọ tí ò da tẹ́lẹ̀ kó kúkú wá bàjẹ́ yányán. Èmi ò ṣe o.
Inú mi dùn pé ìwọ náà mọ̀ pé orúkọ òun ti bàjẹ́ tẹ́lẹ̀. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, bó bá jẹ́ wípé Èkó yìí náà ni ọ̀nà àti ìlà rẹ wà, kò sí wàhálà. Àmọ́ ojú ń ro mí torí ìwọ nìkan ni lọ́wọ́ mi, ńlẹ̀rú ṣe ń bà mí. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀ náà ni, Ọlọ́run ó sìn ọ́ lọ. Ẹlẹ́dàá ìyá mi ó sìn ọ́ lọ, yóò bá ń dúró tì ọ́. Wà á rántí ọmọ ẹni tó ń ṣe bọ́ ọ bá dé Èkó, torí wọ́n lówó Èkó, Èkó ní gbé. Má jẹ́ tí ò rí bẹ́ẹ̀. Dákun, bó bá ti ń pa bá, máa kó wálé kó fi wá di nǹkan mọ́lẹ̀. Sọ gbọ́.
Mo gbọ́, àdúrà ni ẹ mọ̀ fi ràn mí lọ́wọ́.
Ọ lọ rí ọ bọ̀ rí.
Ẹ ṣé bá mi.
Rí ìyá mi ó sìn ọ́ lọ.
Èwo wá lẹ wá ń ṣe?
Àkàkà ọkọ ọmọ ológun ọ̀la.
Sẹ́wàá mo sunkún ni ìlọ́kù.
Ègbé ọmọ oníkú aláriwo yọ̀kọ̀tọ̀ yọ̀kọ̀tọ̀ níkú àjìbá.
Bá mi.
Àní ẹ mọ́ sunkún, ẹ mọ́ ṣe báyìí, ṣe fẹ́ jẹ́ kémi náà mọ́ sunkún ni Èkó ní ń lọ ìlọ́kù.
Wà rógbó.
Bọ̀dá, mo ti wẹ̀ tán. Mo ní mo ti wẹ̀ tán, ẹ bá má sọ mi kí n wọ̀ kí n lọ sùn.
Ṣé rí aṣọ yẹn, mo ti bẹ́ẹ̀ kó sínú washing machine. You see, ṣé rí, mo realize pé aṣọ yẹn ó ti dọ̀tí. Yeah, ó ti dọ̀tí gan and mo feel pé o ò ní lè wọ̀ bẹ́ẹ̀ lọ́la. Mo ṣe wá ní kí n bẹ́ẹ̀ fọ̀ so that by the time tílẹ̀ bá máa fi mọ́, wà á lè rí nǹkan wọ̀ láàárọ̀ ọ̀la. O ti understand ẹ pẹ̀lẹ́. Tówẹ̀ tó wà lára yẹn náà, o lè fi yẹn náà sùn, kò sí nǹkan kan tó máa ṣe ọ́. Yàrá tó ti jáde yẹn, ibẹ̀ ló máa wá padà sínsìn. Ibi tó ti wẹ̀ gángan yẹn ni o.
Aṣọ péńpé yìí ò ṣe é wọ̀ sùn.
Duvet tó wà lórí bẹ́ẹ̀dì yẹn, wàá mú yẹn, wàá fi bo ara, wàá fi support ara rẹ̀. Kò sí nǹkan kan tó máa ṣe ọ́.
Ok, aṣọ ìbora ń bẹ nílé.
Aṣọ ìbora wà nílé, aṣọ ìbora wà nílé, pẹ̀lẹ́.
Ok.
Aṣọ ìbora wà nílé.
Ibo lẹ̀yin ò wá sùn?
Ah, ìwọ má worry pẹ̀lẹ́ mi, sórí yàrá rébété, yàrá kólóbó, ó gba 20 boys tá bá fẹ́ra wa dénú.
Tọ́, èmi ò lọ sùn. Ẹ sùn.
Ẹ lọ sùn, lọ sùn. Pẹ̀lẹ́. Yé, o ní problem. Yé, ó dáràn. Ayé mi ti bàjẹ́. Ah! Ọmọ yóò lè lọ. Kò lè lọ rárá rárá tó. Àṣé inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Ọmọ tó yẹ pé gbà tí máa gbé rádaràdá báyìí ló ṣe rí, ó dàbí ìgbẹ́ tó ń rùn. Aṣọ fáìn tó yìí.
Àmọ́ mọ́ bẹ̀tà o, dákun rọra ṣe.
Ó ti ẹ̀ jẹ́ ẹ̀kan. Èmi á wọ bẹ̀ o. Màá wọ bẹ̀, màá jáde.
Aláwọn bọ́ìsì sẹ́yìn wọn ò dẹ́rùn, wọ́n lè balẹ̀ iṣẹ́ jẹ́.
Báwa máa rè máa ń kórè wa nìyẹn bó ni.
Agoro, wàhálà ẹ̀wọ̀n ò rí Ọlọ́run rí.
Kí ló dé?
Lẹ́nu ọjọ́ mélòó yìí n ò réèyàn sọ pé ẹ àwọn fẹ́ kan àpótí ìjòkó débi kóló tí wọ́n fowó sí, débi pé ká kẹlòmí tiẹ̀ wò pé àwọn jáde lọ, táwọn èèyàn máa ń jáde tán máa ń gbàgbé kọ́kọ́rọ́ síta gbà ẹ dákun ẹ bá wa jálẹ̀kùn, n ò rí, kò sí nǹkan, gbogbo ẹ ó gbẹ ní.
Òkèlè ọ̀rọ̀ kan máa ń pa mí lẹ́rìn òun rè wò áńgà mo ṣe lẹ̀ ààrẹ ni wàá gbé. Òrìkẹ́ mo ń change burglary síbi kan, mo ń gbé géètì kó mi tó wà, mo ń gbé káwọn èèyàn lè rí ni mo kélé ilẹ̀ báyìí káwọn Bólá lè wà kò ní. Gbogbo ẹ̀ náà ni ó súyàn ni ó súyàn ó súyàn. Ibi tẹ́rọ náà ti wá bà mí jù, tẹ́rọ náà bà mí, táyà mi wá ń já tí wọn kọ́ ọmọọṣẹ́ mi náà ń pè lọ́bi iṣẹ́.
Wọ́n pè ó sì lọ.
Ó dáhùn ọmọ àkí n fẹ́ ṣe àwọn ọmọ ọ̀sìn tó jẹ́ pé lórí ibú ni wọ́n, àwọn ọmọ tá à ń gbà wọ́n wá ní ọ̀gá àwọn ọ̀fẹ́ káwọn ga o, ọ̀gá àwọn wọn ò fà wọn lọ́wọ́ sókè, wọ́n ṣe gbọ́ ṣàkóso bàjẹ́ wọ́n èmi kan ṣàfilẹ̀ mo filẹ̀ sí kóòtù Ọlọ́run.
Kí wọ́n á ní wọ́n ṣe sí. Agoro, kóòtù Ọlọ́run bò ṣé Ọlọ́run ṣe mọ́ gba ṣe lóun fẹ́ mọ́ ṣe ẹjọ́ ni? Sọ́ni tó bá jẹ́ pé mi nìwọ ni, èmi ò gbà wọ òun gan lèmi ò ní kó lọ ṣiṣẹ́.
Ẹ kó ṣe kémi wá gbowó,
Ẹ ṣe ìwọ kọ́ lọ̀gá rẹ̀, ìwọ kọ́ lọ́kọ́ ń tẹ́ ni irú bàjẹ́ òsì wo nu.
màá wá gbowó àákàn fi mẹ́mú.
Ẹ̀rọ wa ẹmu bíbo ọ̀rọ̀ sọ̀rọ̀ ẹmu là ń sọ yìí ni a fi jẹun ni. Láti fi jẹta ní ìsìn báyìí ni mo ti fi nǹkan aláta kan gbẹ̀yìn. Ìṣe gbogbo ẹnu mi tẹ́, mo tún wá fẹ́ kọjá yèmí lálẹ́ àná. Mo bá rí àwọn ọkùnrin kan báyìí tó ń pè ní fún sọ́ọ̀bù bá jókòó tiwọn làwọn ní kí n gba kí n ló ń dùn yìí ló tutù. Mo sáwọn gbà kí ni mọ̀ bọ́nà fún mu skúsì ni.
Rẹ náà wà nù ẹ̀yàn.
Èmi ọmọ ó sà ń dùn yìí, àṣekún dùn yìí ni.
Pẹ̀lẹ́, kí ló dé tó ṣe wá bí ata tútù rodo, wàá kàn ṣáyẹn ni wàá dẹ̀ máa jẹ yẹn, wàá máa jẹ.
Kí n Àgòrò, kí la gbé kí la jù, iṣẹ́ káfíńtà ò papọ̀ mọ́ṣẹ́ wẹ́dà, kí ló dé tó ń ro kúrò mi?
Ikú kọ́ ẹ̀ sí pé kò jata.
Kí wàá lọ rorò mi kí mo ṣe.
Ẹ àìkú ẹ̀ gan náà kí ni ìwúlò ẹ̀?
Àgòrò, adìyẹ tí òkú sì lè jàgbàdo.
Ẹ
Wọ́n lè rò pé bóyá mi ìwúlò báyìí, èmi náà wúlò.
bẹ́ẹ̀ ni
Wo dákun jábọ́, nítorí ọ̀rọ̀ kú tó ń tẹnumọ́ yìí gan-an ó fẹ́ ní fura wo gbé lúdò wájà ta lúdò wọ́n jò sáró ẹ.
ó wúlò. Lúdò àwọn ìlè ta lúdò báyìí o, inú ń ta mí ní ìdí ìjẹun rárá.
Kí ló dé? Ọ ìjẹun. Àgòrò, ṣé ewé ẹgbẹ́ ṣọ́ọ̀bù rẹ ti tán ní sáwọn ẹran ti jẹ?
Òkè lè ṣe bọ́ọ̀rẹ̀ la pera wa, báwo ló wà máa fi mí wéwu rẹ kó dáa.
Ẹ ké okùn síyàtọ̀ wà tewúrẹ́ náà, bó bá jẹ́ pé inú dẹ́sáìtì lọ wà sọ́ọ̀dí jẹ́ ń tọ́ bá rí ni.
Ẹ sà, kí ló ní mo ṣe? In fact, wọn ò ló ṣe nǹkan kan. Mo gbìyànjú àti even push, probably they will change their mind. But I presume their mind has been made already. Gbogbo àlàyé tí mo ṣe, wọ́n kàn ṣáà ní pé service ẹ ti sú àwọn, pé kó máa lọ. In fact, tó bá pẹ́ jù ń bí,
Ẹlòmíì àti replace ẹ lórí seat ẹ.
Ha! Ẹ ta mi ò ẹ̀bẹ́sì owó.
Wo nǹkan tí máa sọ, every disappointment is a blessing. You are a young, vibrant young man, energetic, and you are enterprising. Iṣẹ́ wà nígboro.
Ṣáà ìdẹ̀jọ́ ẹ bá mi bẹ̀ wọ́n lókè náà kan ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Yeah, ìtàn ní kémi ṣe on behalf of the company ni pé the official key, car key, you drop it, and gbogbo nǹkan tó jẹ́ ti company tó wà ní nkí ẹ̀, you drop it. Go drop ẹ. Ẹ kí ló ń ṣe ọmọkùnrin tó ń ṣe rárá? Your faith. Ìyẹn ti lọ nìyẹn. Ká mú.
Mi ò ní ever fojú ẹ̀ sọ́nà láéláé. Òun náà mọ̀.
Ṣé ọkọ mi o?
Yeah.
Àti pé èmi náà tiẹ̀ fẹ́ yọjú sí daddy. Ọkàn wọn ń fà mí. Ó ti tójọ́ mẹ́ta tí mo ti gbúròó wọn. Èmi ìmọ̀ condition tí daddy mi wà báyìí. Pàápàá mo fi wọ́n lálàá mọ́jú.
Oh, really? It's alright. It's fine. Kò jẹ́ pé mi ò ní lè tẹ̀lé ẹ lọ.
Ọ̀nà ọjọ́ mi wà.
It's fine, it's alright. Ṣebí Lexus yẹn, o ti lè handle ẹ dáadáa?
Mọ́tò yẹn ti mọ́ mi lọ́wọ́ dáadáa. Kódà òun mo gbé lọ sọ́dọ̀ Àbọ̀lọ́rẹ́ ń jẹta.
Are you sure?
Yes.
Reason tí mo ṣe ń béèrè eléyìí ni wípé tó bá yẹ pé kò tí ì mọ́ ẹ lọ́wọ́ dáadáa, bóyá kò gbé lẹ́nà sí so that anybody tí ó bá kọlù ẹ lọ́nà wà á lè wà justify. You understand? So reason nìyẹn.
I will miss you.
Fine. Yeah, I'll miss you too. I'll miss you too. Bàbá mi sọ fún daddy àti mummy pé èmi náà láìpẹ́ máa wá fi ara hàn sí wọn. Ẹ̀ lágbára lọ.
Mo ti gbọ́.
I'll miss you so much.
Mo ti gbọ́. Ṣé ọkọ mi?
I'll miss you more, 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 more.
Ṣé ọkọ mi?
I'm proud of you.
Ṣé.
Be careful.
Ṣé ọkọ mi?
Be careful with your driving, okay?
Jẹ́ ká jọ rìn jẹ́.
Daddy, ẹ dẹ̀ ní ẹ ò gbúròó rárá.
N ò tí kò fìrí ẹ o. N ò régún tó ń jáde kẹ́. Mo sì sọ mo ké tó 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 ń gbà tọmọ mi èrè kó. Mo ní ó má lè kó o léèyàn kankan lẹ́kọ̀ọ́, ó ní rárá. Ó lẹ́ni tóun ń lọ bá lẹ́kọ̀ọ́, èèyàn ìjọba ní gbogbo ìlú lọ́mọ ìlú mọ̀ọ́ká ni òun rèé o. Òun rèé báyìí gbà mí o. Ah!
But daddy, ẹ má bínú sá o. Ẹ̀yin náà kò kù jẹ́ sá. Because ìlú tẹ́ ò mọ èèyàn kankan bẹ̀, tẹ́ lára tẹ́ nẹ̀bí bẹ̀, ẹ dẹ̀ yọ̀ǹda àmọ́ mọ́ pé kó máa lọ bẹ̀ sá.
Ẹ̀yin ẹ dákun, ẹ má bínú. Ẹ kí n ti ń lérí ọ̀rọ̀ yìí náà. Àbí èwo ni gbàràn mí dẹlẹ́rù tí ajínigbé fẹ́ dọ́kọ ẹni? Èmi oní nǹkan gan ò ṣe wàhálà tó báyìí. Àwa wí tàwí ó lé mi kò kù lẹ́nu ẹ. Ọ̀kàrẹ̀ o, ọ̀kàrẹ̀.
Daddy, bóyá ẹ bá dẹ̀ wò bóyá kẹ́ ronú sí sá, ó ṣeé ṣe kẹ́ léèyàn lọ́hùn tó kò tiẹ̀ lè bá wa wá ta lè rí bá sọ̀rọ̀.
Èkó jìnnà, ẹ fẹsẹ̀ sálọ, ẹ̀ǹ tí ò le. Ẹbí kò ti gán mọ́tò Èkó ni kò gbé kó lọ. Ńgbà ó bá sì dé Èkó, ẹ ń gbọ́ bá ẹ lò bí oṣù bíi mélòó, àá. Ìwọ àtàmọ́mọ́ ẹ gan ní ara yín, ó sì máa bá mú nǹkan mi bọ̀ nílé, ńlọ bá tán.
Daddy, nǹkan tèmi náà ṣe ronú Èkó látijọ́ yìí nìyẹn because Èkó tóbi, torí tí n bá ní mo wá lọ sẹ́kọ̀ọ́ 20 ọdún lé ní a lè má rìnà pàdé ara wa.
Ẹ ńgbà tó mọ̀ bẹ́ẹ̀ fi kámú kọ́ràn. Ìwọ náà gba kámú bẹ́ẹ̀ mi náà ti gba kámú yìí. Kò ju bẹ́ẹ̀ lọ, àbí ṣé nǹkan mi tó wà ń bẹ̀ ni?
Ah! Àmọ́ mọ́ ìbá dẹ̀ ti mọ̀ nígbà.
Ọba ti mọ̀ kó sọ́ di dìndìnrìn, kó sọ́ darìndìn, kó má mọ̀ ní Èkó.
Rárá sá o.
Nǹkan má tiẹ̀ rántí náà lémi dépò pé yóò tiẹ̀ múra pé òun lè kó àbí?
Daddy, kò ń ṣe bẹ́ẹ̀ o, kò lè yé yín ni.
Ẹ̀yin ẹ dákun, ẹ níjókòó, ẹ máa wá kórí pípa lọ. Bẹ́ẹ̀ bá wo aago, ẹ rí i pé àsìkò tágbàlagbà forí ti bùsùn ó ti tó. Dákun, ẹ lè máa wá lọ, ṣẹ gbọ́? Ẹ bá sì kọ̀ tẹ́ ẹ lọ, ẹ bá ń gbé àga yìí, ẹ gbé sókè, ẹ dojú bẹ́ǹsì, ẹ dojú ẹ̀ kọ òkè fún mi o. Ẹ gbọ́, ọmọ.
Daddy,
Àmọ́ ọmọ bẹ̀tà, àmọ́ ọmọ bẹ̀tà o, àmọ́ ọmọ bẹ̀tà, ojúlóge, ọmọlóló, arẹwà
anyway, Ọlọ́run á ṣe ní rere fún wa sá. Ẹ máa rọra sá.
Ó mọ̀ ṣe o, ó sì fi ọwọ́ ara rẹ lé ògo dànù.
obìnrin.
A mú ògo wá fún ọ kó o gbà mú. A fẹ́ yọ ọ́ kúrò nínú ìdọ̀tí ká sọ ẹ́ dẹni ayé ń fẹ́.
Àfìgbà tó dára rẹ padà sínú pẹ̀tẹ̀pẹ̀tẹ̀.
Ah, daddy, daddy, ẹ jọ̀ọ́, ẹ má tún ṣépè fún mi. Ẹ jọ̀ọ́, gbogbo ọ̀nà tó bá gbà ní kẹ́ ẹ bá mi gbà láti ẹ bá mi lò ó láti jẹ́ kí orúkọ kúrò mí, ẹ jẹ́ kí n ríre lò.
Ọlọ́run gba àwẹ̀ àtàdúrà wa, ó dé ládé, ìwọ fúnra lára rẹ ló fi ọwọ́ tí adé náà dànù.
Mo ń gbàwẹ̀ sá, mo ń gbà á. Ṣebí every Wednesday lẹ́ni máa gbà sá. Ìjọ tó yá mi jù láti break òun ní 3 p.m. Bóyá nítorí mo dẹ̀ ṣe field work àrìn láàrin bó tètè rẹ okun ò fẹ́ gbé mọ́ ni sá. Mo ń gbàwẹ̀ sá, mi ò fi ṣeré sá.
Nígbà tí o lọ sí ìlú tó ti ń ṣiṣẹ́, gbogbo ìgbà tàsìkò ni máa ń pè ẹ́ pé má fi àwẹ̀ àti àdúrà sílẹ̀, nítorí pé òun gan-an nìkan ọ̀nà àbáyọ fún wọn.
Mi ò fi lẹ̀ sá, every Wednesday sá, mo máa ń gbà á na, mi kì í fi ṣeré sá. Ẹ̀mí mímọ́ ṣe lẹ́rìí mi, mò ń gbà sá. Nítorí ẹ̀mí ìjáde ìjọ Wednesday yẹn má mọ̀ọ́mọ̀ fílẹ̀ ní péjú àwẹ̀ àtàdúrà rí.
Ọmọbìnrin tó bá lájọṣepọ̀ ńkọ́?
Àmọ́ mọ̀ ẹ ṣàṣẹ rí, gbogbo ẹni tí Ọlọ́run dá tó jẹ́ ẹlẹ́ran ara ló máa ń ṣe àṣìṣe. Nítòótọ́ mo lè ṣẹ̀ nípa áńgù yẹn sà, àmọ́ láàrin ìrìn àti kò sí nǹkan tó kàn pẹ̀lú tó ń ṣẹlẹ̀. Nǹkan tí mo sọ yẹn, daddy, ṣe rí, mi ò ríṣẹ́ gbà. Àwọn customers ò pè mí mọ́. Tẹ́ẹ̀ náà bá ṣàkíyèsí ẹjọ́ mẹ́ta mi ìmúdà mẹ́wàá wa mọ́. Mi ò ṣe daddy God bless you mọ́. Kò sí nǹkan kan lẹ̀ mọ́. Èyí tó wà lákàntì gan ti wọ red. Ẹ ṣà, gbogbo ẹ̀ tí ń dàrú. Mo ti fẹ́ máa ta nǹkan ni, mo ti fẹ́ máa ta nǹkan jẹun. Ẹ jẹ́ ká fi àmọ́mọ́lẹ̀ lábúlé, wọn ò ní nǹkan kan ṣe. Àní iṣẹ́ ní kẹ́ bá mi gbàdúrà ẹ̀kọ́ mo ti ṣẹ̀.
Ẹ̀rí aláìmọ̀kànmọ̀kàn. N tí aláìmọ̀kàn fi ṣe rẹ̀ lọ́pọ̀. Àmọ́mọ̀ tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ó ní ṣe nínú ayé ẹ̀. Òun nìkan ni ọ̀nà àbáyọ fún ọ. Àfi tó bá wọnú ayé rẹ padà. Bẹ́ẹ̀ ni, nítorí pé òun ni ọ̀nà àbáyọ tó máa mú ajé padà wọnú ayé ẹ̀.
Àmọ́mọ́.
Bẹ́ẹ̀ ni.
Daddy, ẹ ṣàdúrà fún mi, ẹ jẹ́ kí n wá lọ. Ẹ kò yàrá, jẹ́ kí n sáré wá lọ. Ẹ ṣàdúrà fún mi, ẹ jẹ́ kí n wá lọ sà.
Olúwa Ọlọ́run wa, àwa wúlẹ̀ síwájú rẹ lásìkò yìí.
Àmín.
Olúwa gbàdúrà wa.
Àmín. Àmín. Àmín.
Olúwa gbàdúrà wa.
Àmín.
Olúwa gbàdúrà wa.
Ẹ sà, ẹ jẹ́ n tètè lọ. Ẹ jẹ́ máa wọ̀rọ̀.
Olúwa.
Ọlọ́run ti gbọ́.
Àmọ́ ọmọ bẹ̀tà, àmọ́ ọmọ bẹ̀tà ooo. Ojúlóge, ọmọlóló, arẹwà obìnrin. Àní máa ṣàwọn, ṣóhun níyà. Àmọ́ ọmọ bẹ̀tà rọra ṣe, máa pọ̀ra rẹ̀. Àwọn bọ́ìsì tó ń bẹ ní ìgboro wọn ò dẹrùn.
Ẹ káàsán mọ̀.
Báwo ni?
Yes ma.
Kásán, báwo ni?
Ẹ ń béèrè yẹn ní àbíbò ni?
No, mi ì béèrè anybody. Ìwọ ni mo rí tí mo fi dúró.
Èmi? Ojú mi sì ti á lọ rárá yín o, yín rò pé mo mọ̀ yín o.
Èmi ni àmọ́mọ́. Bẹ́ẹ̀ ni, tí ìwọ àti àwọn dìdìrín ẹgbẹ́ ẹ máa ń pè ní àmọ́mọ́ bẹ̀tà.
Àmọ́
Ikú náà lè rí ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀, ó jẹ́ dìde. Wọ́n kéré sí nọ́mbà. Dìde o. Ó jẹ́ dìde. Very crazy girl. She has always been like that.
Ẹ gbà, ẹ bá ń gbàlùbọ̀sà.
Ìyá wa, ṣe gbádùn? Ah, ṣé bí jẹ́ lè fowópamọ́ sí ni àbí wọ́n ṣe bá bí àlà ń bí tẹ́ fi ń gbówó wèrè bọ̀, tẹ́ ẹ rò pé wèrè náà ni ó gbà lọ́wọ́ yìí?
Ẹ dákun ìyá wa, ṣé ẹ̀yin lẹ́ńjìnì owó tẹ fi ń tẹ̀wó ńlé?
Kò sí múrí márùn gidi mọ́, gbogbo ẹ̀ náà ti kó ńlẹ̀, ẹ gbà.
Ó dá, wọn ò fẹ́, wọn ò fẹ́.
Gbajúmọ̀ alálùbọ́sà ṣáà, ẹ gbà, ẹ gbà, ẹ bá mú ẹgbẹ́ lè.
Àmọ́ tẹ́ ń ta tẹ́ ń jẹ sáràtà. Mọ́ mi gò lè sọ pé orí mi burú ńlé ká tó sọ pé ẹ̀yin. Gbogbo èèyàn ló ti mọ̀ ládùúgbò pé ní wàhálà ni ẹ bá ń gbàlùbọ̀sà.
Ìwọ náà ti mọ̀ yí pé kò sóṣì ń hàn kó tó máa mówó orí ibú bọ̀, ó ti mọ̀ pé wọn ò ní gbà lọ́wọ́ rẹ. Ṣáàgbà.
Gbàmọ́ tẹ́ ń ta tẹ́ ń jẹ sáràtà.
Ọ àjèrè. Ọ̀rẹ́ mi, kí ló dé, kí ló dé? Kí ni mo wá wá wá? Ṣé ìṣe pé kí ni ìbọ̀dá rẹ tún ti bẹ̀rẹ̀? Wọ́n ràn wọ́n bọ̀dá rẹ. Olúwa ọmọ lára ṣe gbà bá.
Dákẹ́ pẹ́rẹ́ jàre. Ṣé bá jábá ń sin òní mojú olówó ẹ̀ ni? Àmọ́ mọ̀ ni o, àmọ́ mọ̀, àmọ́ mọ̀ ni.
Àmọ́ mọ̀, àmọ́ mọ̀, kí ló ṣàmúmọ̀? Àfìgbà tó mọ̀ yìí tó fi kíní burúkú rẹ̀ tí fi ń gúnlẹ̀ kiri tó fi ránra rẹ̀ lọ sọ́run. Elédùà o, ẹni rẹ̀ lọ́lẹ̀ yìí, ìkúnlẹ̀ abiyamọ o, a sì wí fún un tó. Ọ̀rẹ́ mi, dákun, mo kú sí ìgbà pàápàá.
Tó ti gbókù rẹ̀ dé.
Òkúta ni.
Àmọ́ mọ́.
Kí ni mo ṣe ọgàn báyìí náà? Ṣé mo ló kú ni? Ah, àǹtí kò fò sí. Ẹ̀yin kan yàtọ̀ sí bọ́ọ̀dà gan ni. Ah, kí ló dé náà? Ọmọ tó yẹ kí inú ọkọ̀ bọ̀gìnì báyìí mo ti rí i. Ọkọ̀ bọ̀gìnì tó lọ́rọ̀ wá kángo táwọn wí tó kàn mọ́jú pẹ́pẹ́pẹ́. Kódà orí tàkasúfè kan ní gan ní ṣe báyìí. Ah, mo ní kí ni àṣegìrì gbè ni? Ah, ọ̀rẹ́ mi ṣé mọ́tàn àmọ́ mọ̀ fi mi pa, ó fi mi wọ̀, ó fi mi wọ̀ gan tí èsèré. Mo dákú tẹ́ méje nígbà tó lóun làmọ́mọ́ àmọ́mọ́ bẹ̀ta.
Ẹ dákun, kí ni mo ń sẹ̀yìn èèyàn gan pàápàá? Tẹ mọ́ ń bẹ́ gànràn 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 gànràn. Ẹ ní fojú balẹ̀ kẹ́ ẹ fi wádìí ọ̀rọ̀, ẹ kàn mọ́ bẹ́ gànràn gànràn gànràn. Ó dá ńgbè èèyàn ti ń bẹ́nu ọkọ̀ bọ̀gìnì báyìí, ó túmọ̀ sí pé òun ló nẹ́nẹ̀. Ṣé wọn ò lè fi ránṣẹ́ ni?
Rántà ní í ṣe. Ìṣeré mọ̀ kọjọ́ òsì kì í mọ̀ ṣeré.
Irọ́ ni.
Ọ lọ́mọ tó yẹ pé ẹsẹ̀ gbowó owó tó dà gan lọ́dún 10 sísìn kò lè ná tán.
Ẹ dákun, ṣé ti ń ṣaṣẹ́ ni?
Ọba ṣaṣẹ́ ó ti pè é, ọba ṣaṣẹ́ jáwa náà sà kárí bí ó ti rí. Ó ti mọ̀yàn mọ̀yàn, ó ti mọ̀yàn jù, ọmọ pàtó ránkín.
Irọ́ ni. Ṣé òye pé ó ti jẹ̀yàn mọ́yàn?
Ó ti mọ̀yàn jù, ọmọ láìsí gan pàápàá.
Ọmọ náìsì. Ó ti dáwọlé ayé nù.
Ẹ má ti sáwọlé ayé, ó ti bójú ẹ̀ fún. Ó ti rí mú yányán.
Ó parí.
Ẹ dáwọ̀ náà, ẹ dáwọ̀, ẹ dáwọ̀ náà, kábó ní ìrèyàn kí lè wá lè tẹ ẹ bẹ̀ wò. Sọ́nsáṣẹ́, sọ́nsáṣẹ́, ẹ jẹ́ ká múra sí.
Èmi gan fẹ́ mọ láìsí.
Èmi gan fẹ́ ṣáṣẹ́ bí n ṣe wà yìí. Àwọn ọmọ tèmi ń tátẹ́, wọ́n ń tátẹ́.
Àmọ́ mọ́ mi.
Ẹ bàbá mi.
Olódùà máa ṣe òun mà dúpẹ́.
Èmi náà ni. Bàbá mi, ẹ wò, èmi ò ṣaṣẹ́ gbowó o. Bẹ́ẹ̀ ni, àánú ni mo rí gbà. Ọ̀rọ̀ yín kan ni mo máa ń rántí ní gbogbo ìgbà pé kò sí bí òkùnkùn ṣe lè ṣú tó, mọ̀nàmọ́ná á tàn mọ́lẹ̀ fọmọ olóore.
Bẹ́ẹ̀ni, mọ̀nàmọ́ná tàn mọ́lẹ̀ fọ́mọ Ọlọ́run. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wò, ẹ ṣáà máa bá mi dúpẹ́. Mọ̀nàmọ́ná ló tàn sínú ayé mi tí gbogbo ẹ fi di báyìí.
Ẹ bọ́ ọba tiẹ̀ wá sásẹ̀ gbowó torí pé àwa náà ti ń jánu ìlú wa yìí náà, ó ti ń tó bí ijọ́ mẹ́ta ajẹ́pọ̀ ń sásẹ̀ gbọ̀pẹ́ nù.
Ah ah, bàbá mi, ẹ ti já gan o.
Ah, gidi.
Ẹ wò, mọ́tò tí mo gbé wá yẹn, òun nìkẹrin, òun ló dẹ̀ kéré jù náà àwọn mọ́tò tí mo ní.
Ọkọ̀ kẹrin. Ah, bó ló ti ṣe lẹ́nu yóò síjọ́ wo tó lè kó yìí? Gbogbo nǹkan ti yí padà, àwọ̀ rẹ ti yí padà, o ti ń lọ ọkọ̀ mẹ́rin, èdè ẹnu rẹ gan ti yàtọ̀, bó ló ṣe jẹ́?
Tí bá sọ pé èmi ni mo ní, tí bá dẹ̀ sọ pé èmi kọ́ ni mo ní, mi ò jayò pa, torí nǹkan ọkọ mi, nǹkan èmi náà ni. Bẹ́ẹ̀ni,
Ẹ gbà mí, ẹ̀yin àmọ́ mọ̀ mi, o ti lọ́kọ.
mo ti lọ́kọ. Ọpẹ́lọpẹ́ Kọ́lápọ̀ nílé ayé mi. Ẹ bá ti má fojú rí mi mọ́. Ọlọ́run ló fi ọmọkùnrin yẹn ṣe sábàbí rere fún mi. Ẹ bá má tún fojú rí mi mọ́.
Ọlọ́run ò ní jẹ́ lákàáyé ọ̀sìnmọ́lẹ̀ kókó mílí odò tí irú mìnìmìnì ò ní jẹ́. Wo ipasẹ̀ Ògún lọ bá wáyé, Ògún sì ti sọ fún mi pé òun ò ní fẹ́ jẹ rẹ wẹ̀ láéláé, bẹ́ẹ̀ mọ́ sọ fún ọ.
Ah, ẹ wò, ẹ ṣáà máa bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo àdúrà tẹ bá ń gbà fún mi, ẹ má bá mi tàn sóhun náà kó lè bá.
Àdúpẹ́, àdúpẹ́, ẹ mo àdúpẹ́ lọ́dọ̀ rẹ̀. Ẹ̀yin má jà fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ẹ̀yin ọmọkùnrin kan máa wọ wáyìn, ó pe ipa rẹ̀ ní Sówàndé. Ọwá lọ́ba ni ẹ̀ òun béèrè lé àwọn bẹ̀tà. Mo ní ta ní jẹ́ bẹ̀tà? Mo júwe lé àwọn bẹ̀tà láì fún pé kì í sìn àyín ní bẹ̀tà tèmi ń gbé.
Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ti di àfìsẹ́yìn tẹ̀gùn fiṣọ. Mo ti dàtúnbí, mo ti lọ́kọ, mo ti ń gbègbè ayé àlàáfíà.
N tí mo fi ọ máa sọ lẹ́nu rẹ̀ gan ni, n tí mo fẹ́ máa gbọ́ ni pé o ti lọ́kọ, o ti dàtún bí, kò jù bẹ́ẹ̀ lọ. Sọ gbọ́, ẹ̀yin ó ṣe nǹkan kan fún mi. Sórí ẹ̀yin gbogbo ń tọ́ ra wáyìí, ẹ̀ á wá búrẹ́dì sí, ẹ̀ á ra búrẹ́dì, ń wá á fún gbogbo àwọn ọmọ kéékèèké tó wà ládùúgbò pé tọ̀, ọmọ mi tèkó dé o, ẹ̀yin náà wá gbàbọ̀ Èkó tínú wọn dùn tí wọ́n ṣàdúrà fún. Sọ wá rọ́kọ̀ yìí, ọwọ́ ẹgbẹ́ mi káàkiri ìgboro, wọ́n mọ̀ ju wọ́n sáwọn èèyàn pé náà mi dùn, ọmọ mi dé o, ọmọ mi dé, ayọ̀ mi kún o.
Bàbá mi, àwọn aráalé ń kọ́ gbogbo àwọn ìyá Sẹ̀bílì.
Ìyá Sẹ̀bílì ti kú, ó ti kú, àjàmbá ọkọ̀ ni, jàmbá ọkọ̀ ni o, òun àti bàbá Samson ni, òun náà kú.
Kí ló pa wọ́n? Ẹ wo, ẹ wo, ẹ ṣàfihàn, ẹ fìyẹn lẹ̀. Bàbá Samson náà lọ.
Òkèlè, ní sùúrù, ní sùúrù, ó máa tó dé. Ah, mi mọ nǹkan tó máa ń kan ẹ lójú, ní sùúrù jàre.
Ẹ gbogbo àgòrò sọrí èmi fẹ́ kéèyàn fòwúrọ̀ ṣeré o. Jẹ́jẹ́ lèmi ṣiṣẹ́ lọ́wọ́ kan wọ́n pè mí tó ní ẹ kí ni wọ́n wọ ẹṣin tó sì wọ́n kó wá wọkọ̀. Àjòkó sí ìwé kankan yóò kọjá yóò kọjá. Àrígún tó jáde kẹ́ni ò ní o, ẹnìkan kan gbà bíbá ẹ kọjá. Èmi yóò padà sí ibi tẹ́mi tí ń ṣe tèmi o.
Ah, má padà, má padà, má padà.
Mo kàn fẹ́ kí mi àti ẹ̀ kàn fojú gan ní ẹ̀ báyìí ni kí wọ́n gan lè rí nǹkan tí mò ń sọ.
Ká fojú gan ni ẹ ní lálábà àbí sùúrù ẹgbẹ́ orí àmọ́ ṣe Paris ká mọ̀ wò lọ́ngbà náà.
Òun ló yọ, òun ló yọ, òun ló yọ. Àmọ́mọ́. Òun rè àmọ́mọ́.
Sámọ́mọ́ ni wàá gbọ́ pẹ̀lú.
Òun ni mo sọ fún ẹ, òun ni. Ah ah, no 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 no.
Fire, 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 fire.
Èèyàn wà rè o, èèyàn wà rè o.
Irọ́ ni o.
Ojú ẹ, ojú ẹ o, orí ẹ ọmọ kàtá ni ẹ, ọmọ kàtá ni ẹ.
Sórí yín ò pé ni. Òyìnbó tó ṣe mọ́tò gan, ṣé ó jẹ́ cross bẹ́ẹ̀ ṣe cross yẹn? Ẹ̀dẹ̀ ń bú ẹ̀ ṣe lórí burúkú. Ṣé ẹ fẹ́ dá wàhálà sí mi lọ́rùn ni?
Má dọ̀jú ẹ, kí ló ṣe? Wọ́n ń di ẹni. Àrí àní ká pọ́n ilé, o wa ní bàbá ìyá wèrè.
Irọ́, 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 irọ́.
Má fún ẹ ní ọ̀pá kọ̀.
Àgòrò irọ́. Ìwọ kí ló dé tí wọn náà sọ̀rọ̀ ẹ̀ di drunken master tó ń ṣe báyìí? Ẹ tó bá ní kó gbá báyìí láì play table tennis, ó dàbí ìgbà tó kàn fẹ́ gbá lójú ni. Àmọ́ mo dáràn. Ẹ mọ̀ gbà mí kẹ́, ṣé wọ́n ti gbàgbé rẹ́kọ̀dù tá a máa ń ṣe ni pé ẹ àwa la kọ́ jẹ́ ẹ̀ṣọ́ àwẹ̀ òkú tó rí wa fín.
Ṣé pé àwọn alákọ̀ọ́jẹ ẹ̀ṣọ́ àwẹ̀ kó tó rí wa fín, ó dùn àkọ́gbọ́n òyìnbó
Ó dùn mí pé kò gbóyìnbó àyàmú sọ́ọ̀rì o. Tá a máa kọ.
Ó dà pé tí ń ja wèrè. Máa pe ọlọ́pàá sí yín sìn.
Àwa la kọ́ jẹ́ ẹ̀ṣọ́.
Pé nílùú táwa yìí.
Ṣé kẹ̀kẹ́ owó ti gbàgbé.
Olóore táwa ṣe fún wọ.
Ẹ oore nì kó tó di kẹ̀wù kẹ̀kẹ́ ìkẹ̀kẹ̀kẹ̀ gbogbo mẹ́gábáìtì ẹ̀ láti lò tán kó tó di pé ọ lọ.
Kẹwù kẹ̀kẹ́ kẹ̀kẹ́wù ìkẹwù kẹ̀kẹ́ kò sábàtì gan kò ní mọ́ kẹwù kí ló ṣe má orí ò pé.
Kí wàá ní kẹ̀kẹ́ irọ́ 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 mọ́ balẹ̀ kò lè jà lè rírọ sápá kókó ṣe nǹkan tí kápítálì kí ni tá a ṣe kẹ̀kẹ́ o, àwa ti lo mẹ́gábáìtì ẹ̀ tán kẹ̀ kí ló ṣe?
Abàjẹ́ jẹ́ bàjẹ́ mọ́ wa lọ́gàn ni kẹwù kẹ̀kẹ́ abàjẹ́ jẹ́ gan ni ọmọ àlè olóṣì
A ti lo mẹ́gábáìtì ẹ̀ tán bó ṣe wà ìjọ kan tó bá débi tó ti fẹ́ ra sim tó bá ní mo fẹ́ ra, wọ́n sọ pé kó lọ computer village gan, wọ́n lọ ti kó virus.
kò lè ní kankan mọ́ olóṣì orí bí sàlámọ̀ kòkó idiot.
Sálámà kòkó nìkan ni. You are very stupid. Ó dé bá ó pariwo hey! Ó lọ sí kí ló gbé four tire tí bá máa jọ́ lójú máa gbé three tire tó ẹnìkan ò rírí.
Sórí pé wèrè ni ẹ o.
Ah, wèrè bí tìbò kí wọ́n á nìwọ.
Ńgbà tá a joyè aláìníròònú ara Galatia tí ọmọ inú wa kọ́lé táwa wa ń lọ jíṣò, sórí pé orí wa ò pé.
Ah, orí wa pé a lè fẹ́ mọ tajà ń sọ pákó.
Àmọ́ mọ́ra mọ́tò àwa wa ń lé kiri, sórí wa pé nìyẹn.
Ah, ṣe ń gbọ́ àgbà àgbà kí ẹrẹ mọ kí ẹrẹ mọ kí ẹrẹ mọ
Àgbà wàhálà wà àbọ̀mọdé ìta.
kí ta lọ ọmọdé àgbà tí o bá ti ní sẹ́lẹ̀ wọn ọmọdé ọmọ ta ni.
Táwọn ń wọ̀ yìí, táwọn ń wọ̀ yìí, ẹnjìníà màrè, ọ̀rẹ́ mi, ẹnjìníà.
Ẹ jìrì ó sá prapra.
Ó rude, ó proud, ó proud ọmọ kàtá.
Not only rude, ó wà disgusting gan.
No, kì í ṣe pride o. Yeah, actually, àmọ́ mọ̀ ni mo wá ilé wọn ni mo ń lọ. Bọ́n mọ̀ pé ó ti tójọ́ mẹ́ta tí mo ti wá sí àdúgbò, so mi ò really mọ ọ̀nà dọ́dọ̀ wọn mọ́. Tí má ti rí, I will find my way.
Mo sọ ṣé mi mo sọ mo lámọ̀ ọmọ màá ṣàgbákò, ṣé kò ṣe báyìí?
You see?
Ó ṣe é, tá a bá ti róhùn gangan bàbá ẹnìkejì kà lọ gbé, tá a bá dẹ̀ ti gbóhùn á bọ̀ wá owó ọmọ jáde. Olórí burúkú mọ́tò tó ń gbé mo mọ̀ pé nǹkan ló ní, mo mọ̀ ó lè ní.
Ìwé wa máa sọ ọlọ́pàá báwo. Ẹ jọ sójà mélòó ni wọ́n tẹ̀lé yín wá tí wọ́n gbé amú tàǹkà àti bọ́ọ̀mù? Ṣé ìlú ẹ̀kẹ́ lòun àti bàbá ẹ̀ sùn wọ́n báyìí gbígbà tán fẹ́ sọ ní nìní òun wà mẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ yìnbọn pa wọ́n.
No, àmọ́ mọ̀ ni mo béèrè.
Àwọn ọmọ ẹ̀ wọn náà lẹ sọ àti ẹ wò ẹ gbé ṣé èmi ṣé ẹ fi spanner sínú mọ́tò yín kó tó di pé ó gbé kú.
Ẹ wá mọ ọdún ẹ̀ ní.
Owó ọgbà. Ìyá rẹ ni ó fún o, kọ́ má dájẹ́ bọ́ bá ń lọ o. Àtiwọ́ náà ọ̀kárí láyé ètí yín rè. Bọ̀sún Bọ̀sún njẹ́ ò ló jìnnà tì mí lẹ́yìn ó má tì mí lójú o. Ọ̀kárí láyé ọmọ tí ní ó lọ ìlú èbó yóò rè kó yóò máa yọ̀ bọ̀ wálé.
Ń bọ̀ ló ti fẹ́ kò ní dé láyọ̀, àbí wèrè ni.
Kọ́mọ yín lọ lóòbó kò ní
Ń bọ̀ ló ti fẹ́ dé ọmọ tó jẹ́ kí ló ń ṣe ẹ́,
níbo nígbà tí mo.
Sorry, leave me, sorry, leave me.
kí ló ń ṣe ẹ́?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Ṣé ẹ̀yin ò mọ̀ pé owó ló léegun ọmọ yín náà ni?
Ẹ wọ́n ní aṣọ aláṣọ ni ọ̀gá rẹ̀ dàbúrà o.
Yes,
Àwọn tó kó wọn wá látẹ̀kọ́ àwọn náà ti dé yìí o. Àwọn sójà ti wà nílùú gbogbo ẹ̀ wọ́n ti sọ̀rọ̀ àná ẹ mú wọn.
ẹni tó jí owó ẹ̀ rí.
Ẹ sà, bọ̀dá wẹ́dà, ṣẹ́rí tí màá ṣe sí èjì mo rò mọ́ yín lára, mo mọ̀ kọ́ tí mo lè sọ fún yín o. Ká ti gbà pé àwọn wọn ò gbọ́n. Ẹ̀yin ò ṣáà, and then irun funfun ló wà lágbọ̀n, ó wà lórí tiwọn. Kẹ́ má tiẹ̀ lè sọ̀rọ̀ ẹ̀ torí ẹ̀ pé, I mean, ẹ̀ ń bẹ́ o.
Ṣé àwọn pé mo sọ fún ẹ? Ṣé àwọn pé mo sọ fún ẹ pé ó gbéraga?
Ṣé mo ever sọ fún yín pé ó jí mi lówó rí? Ṣé mo sọ fún yín pé ó gbé mi lówó ni?
Ṣé àwọn pé mo ní gbéraga?
Irọ́, wọ́n sọ pé owó kọ́ ló jí, pé mọ́tò ló gbé.
Ẹ dákun ẹ sí ò sí torí mo máa ń wóró wo tó méjèèjì àmì mi ò rójú yín rí.
You are used to them. Anyway, àmọ́ mọ̀ ni mo bèrè sà.
Àmọ́ mọ̀
Ẹ ọmọ yín ni.
kò sì máa wá wò àmọ́ mọ̀ sí èrè Èkó ni. Kódà àwọn ohun tó kó wálé òun lèmi á fáwọn èèyàn tí wọ́n ń ṣàdúrà fún mi kọjá lọ nísìnyìí.
Káì iná jó.
Ṣé ò sí?
Ọjà bọ̀ sí wọn lára ni.
Ẹ ó ti yé mi, from your condition one can tell from the look.
Èèyàn á ti rí pé ẹ̀yin ẹ rà sà, ṣé ẹ lè ṣe mí favour kan sà? Ṣé ẹ lè fún mi nọ́mbà ẹ̀?
Nọ́mbà mọ́mọ́. Kò ní ẹ̀yìn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ téèyàn pèsè. Ó ní ẹ̀yìn aago ọkọ òun ni kéèyàn máa fi bóun sọ̀rọ̀ béèyàn bá bóun sọ̀rọ̀. Nọ́mbà ọkọ rẹ̀.
Ó ti lọ́kọ ni.
Ṣé o rò pin pé kò ní lọ́kọ?
Ẹ jọ̀ọ́, ta ló fẹ́?
Alálùbáríkà ni.
Ẹranko ni, ẹ máa gbọ́ béèrè wèrè.
Ok sà, ẹ sà, ṣé ẹ lè fún mi ní nọ́mbà ọkọ ẹ?
Èmi ò lè fún ọ, ó ti gbọ̀n jù.
Ẹ ó ní reason.
Ó dàbí ìgbà tí ọfẹsẹ̀ ti trap lẹ̀ fọmọ lọ́mọ ni.
Ẹ jọ̀ọ́, ẹ sà, kò lè yé yín, ó ní reason, ó ní reason sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ wò, ẹ jẹ́ àṣẹ báyìí. Ṣe rí ẹ̀yìn àbọ̀dé Èkó tí mo wá fáwọn ọmọ tí wọ́n kú wọn àyín, ẹ búrẹ́dì àti mílò kù, ẹ̀jẹ̀ ń fẹ́yìn náà kẹ́ gbọ́.
Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ jọ̀ọ́, excuse me please.
Mílò.
Please, please.
Ṣòkòtò, ṣòkòtò, mílò.
Excuse me sir, please, please. Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ fún mi nọ́mbà ọkọ ẹ. Ọlọ́run ọba mo fi bẹ̀ yín. Èyí tó ti dáná ọ̀rọ̀ yóò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jọ̀ọ́, ó wà very important. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Ṣé kinní yìí le kokoko ju bó ti mú yìí lọ?
Ó le jù bẹ́ẹ̀ lọ sà. Ẹ jọ̀ọ́, ẹ fún mi nọ́mbà ọkọ ẹ yín.
Ó tí ẹ bá ṣe ti ẹ̀yìn Ọlọ́run tó fi kọ́ ń lọ́rùn, èmi ò ní fọ́n nọ́mbà.
Ẹ má bínú.
Pàápàá jùlọ torí àwọn eléré pẹtẹkì bí òkè màpó ìhun ò ní fún wọn.
Ò ní sí bí.
Irọ́ kó sọ wá di síbi àtọ̀ Abíọ́lá ńgbà náà.
Ẹ̀yin náà gbà pẹ́ sí àyìn ẹgbọ́n. 080 77
00 877
Three direct wà náà.
47
Wọ́n tún yọ tún sọ pàǹtẹ́sán.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Ṣé ó pè lójú mi?
What?
Ẹ wọ́tà kí iná jó yín táǹkù fún yín. Kí ló ṣẹlẹ̀?
Kọ́lápọ̀.
Ta ló jẹ́ bẹ́ẹ̀?
Iná ti tó èmi ẹ̀.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Nọ́mbà ọkọ.
Ẹ ọkọ àmọ́mọ́ ọmọ.
Àmọ́ mọ́ bẹ̀tà òrékelẹ́wà
Come in, come inside.
Thank you.
Yeah, you're welcome. Sit down. Sit down.
Thank you. I rather kí ni review ti
Ah, mo rí i.
What?
Kí ló tó ń wò káàkiri?
I'm proud of you.
Àtìgbà tó ti wọnú compound ló ti ń rọjú Thank you.
I am proud of you. You're doing well. You're doing well.
Thank you, my brother.
I'm proud of you.
Thank you, my brother. Àánú Olúwa náà ni mo rí gbà.
This is quite huge.
Ọlọ́run ló ń ṣeré ọwọ́ ẹ̀.
Àbí o, adúgbò fọlọ́run.
Àdúgbò. Yeah. Ṣé wàá alright? Kí ni ṣé kò dẹ̀ wá stressful fún ẹ nígbà tó ń bọ̀?
Nah, just direction from one or two people and I'm here. Yorùbá bọ̀ wọ́n ní abirẹ̀ náà ṣìnà dọ̀. I'm here.
I know you are a smart guy, bad guy. Olùfẹ́ rí mi fọ́rọ̀ kan tó wà very urgent. Can we talk it out now?
Jẹ́ ká sọ ètò wà very important.
Oh, baby. You okay? Bá ń bèrè nǹkan tó máa jẹ. Kí ló fẹ́ jẹ? Jẹ́ kó fún ẹ ní nǹkan tó máa jẹ.
Mo rí rẹ̀.
Oh, hold on, hold on, hold on, guys. Ṣé ẹ mọ̀ra yín rí ni?
Ọkọ mi, tí wọ́n bá ń wá ìkà èèyàn, ẹni tó jókòó yìí. Tí wọ́n bá ń wá ọ̀dájú èèyàn, mo ríre ni. Mo ríre. Ìwọ, ìwọ, ó tàn mí síjà ẹkùn, ó rán mi níṣẹ́ dé tòrutòru. Ẹlẹ́dàá mi á dà fún ẹ. Mo ríre. Ẹlẹ́dàá mi á fìyà jẹ ọkọ mi.
Àmọ́ mo má ṣe pé mọ́. I'm sorry, ó wà lára nǹkan tí mo wá rí ọ̀rẹ́ mi fún. You understand? Tó bá mọ nǹkan tó ń ṣe mí, ò tún ní ṣépè fún mi. Sorry, from head to toe, packaging lówó, I am finished. Má jẹ́ kí n sọ pé mo ti tán, kò sí nǹkan, I am so empty.
Gbẹ́nu ẹ sọ̀hún.
Iná tó ń jó mi lábẹ́ aṣọ tó bá mọ bó ṣe ń jó mi sí ni, ó ní mo fẹ́ wá ṣàlàyé fọ́rẹ́ mi. Àmọ́ mọ́, you need to.
Tí kò bá ṣe Kọ́lápọ̀ tó jẹ́ sábàbí rẹ̀ fún mi, ṣòro pé ó tún lè fojú ẹ̀yìn rí mi.
Ọ̀rẹ́ mi bá mi, you know I'm not a bad person. I am not.
It's all right, baby. Calm down.
Káàdì ìtẹ̀múwá yìí, káàdì ọ̀gá mi ní lóòótọ́, téèyàn bá ní parọ́, torí gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni. Àmọ́ ọ̀gá mi tẹ́lẹ̀ fún yín káàdì yìí, ẹnjìníà lẹ́yìn pé wọ́n. Ọ̀gá àti mo dẹ̀ ń ṣe ẹnjìníà, olóṣèlú ńlá ni wọ́n ti gbìyànjú mọ̀, àti pé wọn kì í gbé ìlú ìtàrà bíi ní Cameroon, ọ̀la Congo, ọ̀túnla Amẹ́ríkà, wọ́n ṣe máa ń lọ káàkiri nìyẹn. Àti bí ọ̀sẹ̀ 4 gan lẹ́yìn ni wọ́n ti sílé. Ẹ̀yin wá náà fún yín káàdì ọ̀nà ìmàbọ̀ bí ó rí bákan o.
Wọ́n wá ṣiṣẹ́ ìlú wa ni, àwa pàdé, wọ́n wá bù mí wé pélébé yìí, wọ́n ní fi ṣèwé ìdánimọ̀ Èkó mi.
Ọ̀gá wa ṣiṣẹ́ ìlú yín, ó wá ní ìwé ìgbélú yín rè. Ṣé máa tán yìí? Wọ́n ti lójú ìdára.
Àwọn wa ò sórí ibú pọ̀.
Ara ni kò sí pé abákọ̀ ẹ máa padà síbi tẹ́ ti ń bọ̀ ni.
Ilé padà, ilé padà, ẹ ṣàánú mi.
Ẹ lè padà. Kí wàá lè fẹ́ kémi ṣe fún yín bẹ́ẹ̀ má bínú.
Ẹ ṣàánú mi, ẹ bá ń wá wọn jáde, ẹ bá ń wá wọn jáde.
Ṣé rí ẹyẹ ohun ọ̀gá tèmi tẹ́ ń béèrè. Kò kí ń ṣọmọ kékeré o. Ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí ní bẹ́ẹ̀dẹ̀ wọn, ó dẹ̀ máa pé ọmọ 50 ọdún.
Mo gbé ọmọ kékeré rẹ ní tẹ́mi wí.
Ah, ó má dẹ̀ wá ṣe o.
Ẹ̀jẹ̀ wà ń bí, ẹ̀jẹ̀ wà.
Ẹ wá, ẹ má bínú, ẹ má bínú, ẹ pẹ̀lẹ́.
Ẹ̀jẹ̀ wà lọ́dọ̀ yín, ẹ ṣàánú mi kí tí ẹ fi sùn lọ́jọ́ kan.
Ṣé ó dẹ̀ ṣe pọ́ ọ̀sẹ̀ tí yóò fọ́ gàba?
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú.
Ẹ má bínú, ẹ má bínú. Ah, set up, set up, set up.
Àmọ́ máa sọrí ibú o.
Ah, set up, set up, ẹ má bínú.
Àmọ́ máa ti sọrí ibú.
Ẹ padà wá.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Olóṣèlú. Ẹ fẹ́ kú sá, àní wọn àwọn ṣọ́ọ̀ máa lù ú. Politician olórí burúkú ni wọ́n, àwọn product of bad.
Bó ṣe jẹ́ gẹ́lẹ́ ni díẹ̀ mi ṣe àlàyé fún mi. Kò fi kọ́kọ́ pamọ́ fún mi nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Alẹ́ ọjọ́ tí mo gbé dénú ilé yìí, mo ní kó lọ wẹ̀. Ìgbà tó ṣáwà tán tó bọ́ síta, mo rí ògo Ọlọ́run lára ẹ̀. Mo rí wípé àlùbáríkà Ọlọ́run ara ọmọ yìí ló parí sí. Ẹ̀mí mi ò gbádùn, ara mi ò balẹ̀ bí mo ṣe rí. Bí kí n ti débẹ̀ ni. Èmi àti arábìnrin jọ wà mọ́jú. A jọ ṣeré. Nígbà tó di ọjọ́ kejì ni bàbá mi pè mí. Bàbá mi jẹ́ kó máa yé mi wípé àlejò kan wà nínú ilé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Dádì mi ní mi ò gbọ́dọ̀ jẹ́ kó lọ. Wípé mo gbọ́dọ̀ fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó ni. Ọ̀rẹ́, ṣorí bó ṣe ń wo arábìnrin yìí, oyún oṣù 2 ló wà nínú ẹ̀.
Oyún, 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 oyún.
Oyún oṣù 2.
Àmọ́ mọ̀ no, don't, ẹ má fi nǹkan burúkú ṣe ni. Oyún báwo?
Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ òun lẹ̀gbẹ́ ẹlẹ́gbà.
Sorry, darling.
Nǹkan tẹ́nìkan rí tó ń bọ́mú, ẹlòmíì rí tó ń pọ́nlá. Àmọ́ mo dúpẹ́ pé mi ò rí ẹ lọ́jọ́ náà. Mo dúpẹ́ pé mi ò rí ẹ lọ́jọ́ náà.
It's fine.
Torí pé tí bá rí ẹ, ó ṣeé ṣe kí n má pàdé Kọ́lápọ̀ tó gbé mi dé èbúté ayọ̀.
It's all right.
Ó ṣé, mo dúpẹ́ o, ó ṣé.
It's all right.
Ìwọ lọ́lọ́kọ̀ tó tí mi sí ibùjókòó ayọ̀.
It's okay. It's all right, darling. It's okay.
Ó ṣé ọkọ mi.
It's all right.
Ah!
Please.
Kọ́lá, Kọ́lá, Kọ́lápọ̀, I'm hot.
You're hot. AC wà on.
Wo wọ́n ẹ̀ jọ torí Ọlọ́run, gbogbo nǹkan tó láyé mo fi bẹ̀ ó lè bímọ kó gba ọmọ jẹ́ kí n jọ mo.
Ah! Ọjọ́ má ṣe hà kankan mọ́.
Ẹ sà, daddy.
Ìwọ mọ̀ pé abẹ́rẹ́ ti bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó ti di wàhálà, òun sì ti gbàre mú ní tiẹ̀. Ìwọ mọ̀ pé inú ẹ̀gbin lọ́la ń gbé ni. Má torí pé wọ́n ń pè ní àmọ́mọ̀ bẹ̀tá, òun náà ní fàdákà àti wúrà tó sápamọ́ sára tiẹ̀. Àá, inú ẹ̀gbin lọ́la ń gbé, ẹni bá máa fara yọ́lá, ó di dandan kó fara yí ẹ̀gbin rẹ̀ kó tó rọ́lá o.
Ẹ sà, mo gbà sà, àmọ́ daddy, ẹ wò mí dáadáa, ẹ wò mí ṣe lóore, ẹ ṣàánú mi lọ́nà kí tèmi gbé. Daddy, ẹ jọ̀ọ́, kí lọ́nà àbáyọ? Kí ni máa ṣe tí máa fi bọ́ lóko ẹrú? Ẹ ṣàánú, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ sà, container lẹ́ ń wò, content ẹ ti empty, kò sí nǹkan kan mọ́. Ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ ṣàánú mi sà.
Sùúrù lọ tó wà nílẹ̀ ìgbà o, sùúrù àti ìbẹ̀ Ọlọ́run pé tó bá fi tó bí ọdún 10, ó ṣeé ṣe ká tó ṣalábàápàdé irú ọmọbìnrin tí ayé wà lára rẹ̀ báyìí.
Ọdún 10?
Bẹ́ẹ̀ni.
Ẹ sà, ẹ bá mi bẹ̀ Ọlọ́run bí àkókò kú mú mi sọ́dọ̀. Ọdún 10 tán-tán sà, mo fẹ́ wà, mo fẹ́ sápamọ́ sí, mo fẹ́ rìn sí. Gbogbo ọmọ bọ́ọ̀, gbogbo big boy ń gbòòrò, kí ni mo fẹ́ fi kún sà? Tèmi ti ta nìyẹn. Daddy, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó tọdún 10, ẹ ṣàánú mi. Mo lè fẹ́ kí n sá sí ní tó bá fẹ́ kí n ṣe, màá ṣe sà. Ẹ jọ̀ọ́, tó ìgbélé o, bóyá kí n máa sun bí kí n máa gbálẹ̀ ṣọ́ọ̀ṣì màá sí ẹ báyìí káyé mi ta. Ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ sà.
Èmi ò kí ń ṣe Ọlọ́run rẹ̀, gẹ́gẹ́ bí Olúwa sì ṣe fi hàn mí mo ti sàlẹ̀.
Ah! Ògbé daddy, daddy, ẹ jọ̀ọ́, daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, káyé mi bàjẹ́ báyìí, daddy, ẹ jọ̀ọ́.